House now concentrate
But àwọn eléyìí náà olè ní wọ́n, torí pé wọ́n máa gba percentage kan tó lè lọ bá wọn. Before you can bet your life like that to go and be seeing people, we collect also his percentage. So Nigeria is anyway, wọ́n ní wọ́n mọ̀ àwọn Nigeria government. I said Nigeria government to come out and because time of Ramadan lele, there is a majority of them, they are Muslim. Only Akpabio, number three, that is not a Muslim. All of them from number one to four, three, they are, I mean, number one to four, number one, two and three, I mean four, they are Muslim. And in time of Ramadan like this, people don't lie too much. Though they should come out and defend it and debunk this, that the Gumi said, okay, tell the whole world that they don't know where the people are. They know today. All these things, Gumi said, no, it's not. We people know a long time ago. Even the before the time, I mean, the time of Baba Buhari, CNN came to Nigeria to come and visit the camp of those terrorists, and they placed it on the kí lorúkọ ẹ̀, CNN, that ibi táwọn yẹn sọ pé àwọn ọmọ yẹn no lọ yẹn. They visit them, they listen to people, so they know. Nigeria should come out and tell us that, okay, we don't know what Gumi say is lying. It's lying. It's not lying. It's not a lie. They will never, they know. They know. So, but they are just using it like Oboko these days. The president, the people ruling now, the ruling party now, they just want to teach you the lesson of your life. Yes, they just want to teach everybody the lesson of their life. And by the time they even finish self, we don't know how they are going to finish now, but by the time they finish, it's going to be a record forever. Because we break record in many ways, in bad, bad things, okay? So it's going to be, you cannot forget this government, from Baba Buhari to this. And I want to learn, for corruption, gbogbo wọn tó ń ṣe, we cannot forget them. This also, we cannot. Everybody with their different bad thing and, I mean, designers of evil, evil designers, okay? So, a ní àwọn oríṣiríṣi designers, so they too, all of them, they have different, different, them. Pé designers wọ́n lágbára jù àwọn lọ náà, and they are more expensive than each one, I mean, each other. So, bí kìnìún náà ṣe rí náà ni crime tí everybody wọ́n commit.
On Saturday, the 6th of March 2026, to Sokoto, while I was apprehended on the way. And good morning, ladies and gentlemen, brothers and sisters. My name is Adegoke. I was on my way on Saturday, the 6th of March 2026, to Sokoto, while I was apprehended on the way. And the ransom has been set.
I have a question for you. I have a question for you. So most of you, because if I share this thing on my platform, some people don't comment on it at all. They pretend as if kò wọ́n kò pé wọn ò rí lórí platform yìí. They won't. It's not. I don't even. Ẹni tó ní eléyìí ó ní doctor, I mean English allergy. The English allergy. Bọ̀bọ̀ kan báyìí tó máa ń sọ pé English allergy. Ó ní mo rí, and I share it to my platform. So under now, as I share this into my platform, for all those people follow my platform, those monitoring spirit, those wicked soul, tó máa báyé táyé yín máa parẹ́, that follow, kì í ṣe gbogbo yín o, the wicked people that follow my page, that try to cage me, that wọ́n tó fẹ́ tẹ́ ògo mi, tó fẹ́ tẹ́ ògo mi mọ́lẹ̀, Ọlọ́run máa bá mi padà tẹ̀ yín mọ́lẹ̀ ni. Ọlọ́run máa bá padà bá mi dojú yín bolẹ̀ ni. Gbogbo effort yín láyé, Ọlọ́run máa bá padà bá mi bá yín fẹ́ effort yín jẹ́ ni. Effort yín ò ní pọ̀rẹ́ mọ́, ibi ló máa pọ̀ fún yín. Ire tẹ́ bá ṣe láyé, ibi ló máa dààmú yín lọ́wọ́, ẹ̀ ní ṣe dáadáa. So I share it. Ìgbà tí mo share lẹ́kọ̀ọ́ yẹn, like ẹ̀ wà bí 13,000. The like of that person alone is 15,000. None of you can even go under it and say, just put one like. Ibo eléyìí náà, tó bá ti ní kó fẹ́ kọjá 50 báyìí, wọ́n á gbé wálẹ̀ ní. Ọlọ́run ti máa gbé ayé yín wálẹ̀ nìyẹn. Ibi gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ gòkè, tẹ́ fẹ́ ga láyé, Ọlọ́run máa gbé yín wálẹ̀ ní gbogbo ẹ̀yin ọ̀tá mi. Anybody tó bá wù kó wà in charge of it, tó bá wà behind it, the Lord will dojú ẹ̀ bolẹ̀, bó ṣe máa jẹ́ nìyẹn.
If I man give you
So this one, mo kọ sílẹ̀, mo ní, I said, this is what I said. I said Nigeria government,
My brothers and sisters.
Nigeria government náà ló máa sanwó yẹn. Wait, wait, wait.
Morning, ladies and gentlemen. Morning, ladies and gentlemen.
Wait. So mo ní Nigeria government, nǹkan tó mi kọ sórí ẹ̀, mo ní Nigeria government, do something about this your boys. You are killing innocent Nigerians. Àwọn tó ń gbéyàn yẹn lè bí pé Nigerian boys. The terrorists, the killers are Nigerian boys to me. I call them Nigerian boys. That's, I mean, government boys. Because ní Yorùbá ni wọ́n ní ilá òkè ga donírè lọ. And there is no after authority in a country, there should not be other authority apart from God. But the authority of this one killing Nigeria and we are government, it shows that we don't. And again, I've been listening to this. So if you all of you don't listen, you don't perceive this. President used to say that iṣẹ́ tó ń promise, what I promised from the one I started it, and I was doing it, reshopping Nigeria, repair Nigeria, ìṣèkiri kan Nigeria, but he never promised to wipe away bandits in Nigeria. That's the meaning. And that's why even if he cannot wipe away the bandits, he should help us even reduce it to the level tí wọ́n wà kó tó di pé wọ́n dé. The time tí wọ́n kọ́kọ́ wọlé gbà yẹn, I remember some Igbo people say, "Oh, now we can travel to east, we can travel to north, there is no more kidnapping on the road." Wọ́n gbà tó ṣe wọlé ni o. Suddenly, nígbà tó kàn tó wá di wọ́n bí 6 months later or 8 months later, nǹkan kan yàtọ̀ ni. Pàtó ìkọ́kọ́ ló 5 months to 7 months yẹn, gbogbo kan sì normalize, gbogbo kan sì dá, ó kàn yá ni kí ni ẹ̀kan tó padà sókè ni. Òbí bẹ́ẹ̀ Yorùbá lè sọ fún wa pé òòṣà bò bá gbà mẹ́, ṣé bí bó bá ṣe bá mi kẹ́. And all these people, innocent people will be going like this, they just catch them, they just abort them, they just kidnap them. And all these people, some people also in Nigeria, gbogbo àwọn tó ń campaign fún politics yẹn náà, Tó máa ń campaign fún kíní one thing or the other. Some people, they don't about, kò sí nǹkan tó ṣe wọ́n o. Ẹ̀yin tẹ́ máa ń kọjá ní ọ̀nà tí gbogbo èèyàn ń gbà yẹn, tó jẹ́ pé ẹ̀dẹ̀ lágbára náà Nàìjíríà tí wọ́n gbé yín, ẹ́ a máa rọjú mọ́ yín, because a lot of people are involved in this thing. A lot of people, everybody now having their group ni. If you want people to respect you in Nigeria now, you have to go and create a terrorist group, even on the social media. 8 years ago, when I came into this media on the Facebook, I was telling the whole world that these people are practicing terrorism. One create a group ni on the media. This one will go after this. When you talk like this, they planted them on the media. When you talk about them like, say not to killing, say not to killing, they are doing fighting, they will go after you seriously. And they started waging war against you, started fighting you, destroy whatever you do. They come for you physically also too. I was calling the whole world then. Tá a bá ti tètè fura sígbà yẹn, ṣó máa di nǹkan báyìí? Somebody who want to join my video, you have anything to say? I can give you a number to call if you want to join my video. What do you want to join for? You want to join my video? I don't know you anyway. Wèrè wo tiẹ̀ yóò tiẹ̀? Okay, ìwọ tó pẹ́rẹ́ ní afim àbí kí ló porúkọ ẹ̀? I don't know your name. Orúkọ ẹ̀ kò ní ìtumọ̀. Yáyé orúkọ ẹ̀ useless. Òun ló wá ń sọ pé you want to call high street. You mad ní kú ló máa pàyà láyé ìdànù. Ẹni tó ní kó wá àti bó ṣe wá sórí bí burúkú ló máa pa ẹ́. Kí ló wá sọ pé high street? What I'm saying here, do you see anything romantic here? Did I say anything about romance here? Did I àṣẹ àmọ́ ṣé mo sọ nípa blog mi romance ni? Romance ni? Are you saying hi sweet? You mad ni, kò ní dáa fún ẹ. Àbórí pé mo ṣe òbólẹ̀ lórí media, àbórí pé mo ń sọ̀rọ̀ òkú àtòkò, ikú ló máa pa yín dànù. If you try a day, I block your ass. You mad ni? No say hi to me. Wá sí kó ṣe orí ẹ lọ. Ẹjẹ yín, ẹ̀yin ọmọ APC, ẹ jẹ́ kó rí ìyá yín pé, àti gbogbo yín politician, ẹ jẹ́ kó rí yín pé gan ni o. Kó ṣì lọ. I block your house. You mad ni? Because sísá ìtọ́ bá ti sọ̀rọ̀ fún yín báyìí, bẹ́ẹ̀ lè máa bẹ̀rẹ̀ sí lọ bí àwọn tọ́ọ̀gì, àwọn olórí burúkú, àwọn òṣìkọ́. You come for me, I destroy your life. Do you worry terrorist? You mad ni? You killing people. Alẹ́ fẹ́ máa halẹ̀ mọ́. Canada platform ni mo wà yìí. And Canada náà ni wọ́n pè bíbá yìí. Àwọn kò dẹ̀ disturb ẹni tí bá fẹ́ wá sí Nàìjíríà, máa wá sí Nàìjíríà náà. Tí wọ́n mọ Nàìjíríà ni mí. Ẹ̀yin kílà ń kó yìí, ẹ̀yin lórí burúkú yìí. Ó tọ̀rọ̀ máa ń korò, máa ní pé kọ́ máa sọ̀rọ̀ ni. We say the truth. Ìyẹn máa pa àwọn ọmọ ọlọ́mọ, máa ní pé ọmọ títí wọn á jẹ́ bàbàrà lójú títí wọn. You are killing people children and your children is more important to you. Okay, you love àwọn yẹn, wọn wèrè gan love ọmọ ẹ̀. Lẹ́ẹ̀kan mo sọ lórí ibẹ̀ yẹn pé nígbà tí mo wà ní Dubai, wọ́n ní Sharia wà ní Dubai o. Àjùmá, I mean, ilé tí mo ń gbé, I mean, state tí mo wà yẹn, they mean they practice Sharia in Dubai. They practice, but you know, Sharia has different kind of, I don't go deeper into them because I'm not married to them, but I know that they practice Sharia in Dubai. I mean, wọ́n ti sọ fún ẹ, even nínú gbogbo tó bá gba ìwé Dubai, ìfá jẹ́ pé ìwé Dubai ló gbà, like if you have company in Dubai, Dubai gangan, so English ló máa fi kọ gbogbo ẹ̀ ní Sharjah yẹn, bí tí Sharia wọn lè dé, the every of this thing, it has to be written in Arabic. Gbogbo ìwé wọn Arabic ní. So tí bá ti fẹ́ kà báyìí, mo máa ń gbé lọ fún ẹni tó bá mọ̀ ọ́ kà ní. Gbà míì tí bá ti mọ̀ pé translate, a lè translate ẹ̀ lórí Google, but Google yẹn, but tí bá ti ṣe báyìí, albab mi ó gbọ́ òyìnbó tátàtà, àtẹni tó introduce mi sí albab mi, so ó máa introduce, ó máa interpret ẹ̀ fún mi. You understand me? So everything wọn dey, and ó sì lè wọ, a máa wọ anything tó bá wù wá sísàlẹ̀, you put on your abaya on it, wàá dẹ̀ borí ẹ̀. Ẹni tí ó bá fẹ́ borí, but tèmi bá fẹ́ lọ sí kíni wọ́n gbà yẹn, máa borí. Mo ṣe máa ń ṣe ẹ̀gan, ó ti wá di style fún mi. I love it. I just cover my hair, I put the black something. Mo fi ya fọ́tò ìjọ tí mo fẹ́ ṣe picture mi, tí mo lọ sí, tí mo fẹ́ take picture tí mo fẹ́ fi sínú resident mi, bí mo ṣe yà náà nìyẹn. Driver license mi, bí mo ṣe ṣe nìyẹn. So Sharjah driver license ni mo ní. Àwọn Sharjah and their street. Tó bá lọ ṣe driving ní kíní ẹ̀ ní Dubai, wọ́n ní ó máa ń wà okay, but ní Sharjah they are very strict. Everything about them is very strict, okay? But èmi ti rí oko kúnlẹ̀ kí n tó gbẹ̀pà sí. Like, I know that this is their law and this is their country and this is what they are doing. Do you understand what I mean? Is there, I don't support something like you going for children, maltreating them, sending them to husband for, you know, molesting children. I hate it. Killing, you understand me? But when somebody, as a Christian, as a responsible mother, responsible father, you want your children to be okay, like dressing well, behaving nice in society, because good kini yẹn náà ló máa jẹ́ kí wọ́n lè sọ pé this person, the family is okay. But systematically, some people ruins, they ruin life now. When your children, tó bá rí èèyàn tó ti ṣaṣẹ́wó rí, tó ṣe, you know, wasting yourself, destroying the image of your family. For a good country, they will not allow you to hold a good position. Yeah, like even ordinary police in Canada here, if you have any fraud in your background, you have anybody in your family that have committed fraud before, You cannot. They will tell you you cannot join police. That's happening in Quebec, but I believe it's the same thing. They have Quebec police, okay? They have federal police, but they also, bí irú tó sọ pé wọ́n fẹ́ ní Nigeria yẹn, state police. They have state Quebec police, Ontario police. You understand me? Other states bẹ́ẹ̀ yẹn náà bọ́n ṣe ní gbogbo kíní wọn nìyẹn. Ha. So tí àwọn èèyàn bá sọ pé òkè o, nǹkan táwọn fẹ́ ṣe lélẹ̀, àwọn fẹ́ máa borí ni, ẹ tó bá dé agree pẹ̀lú wọn, you go to your district. And again, àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, wọ́n ní wọ́n ń suffer àwọn èèyàn, àwọn àlùmọ́jèrè before kan tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ terrorism, wọ́n láwọn àlùmọ́jèrè kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ the terror. You see, èmi mo rí fídíò ọmọyẹlé kan, wọ́n rò bóyá bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn tí mo sọ pé mo ń sọ̀rọ̀, tí mo ń sọ̀rọ̀ fún àwọn northerner àbí mo ń sọ̀rọ̀ fún Nigeria. I'm not speaking for northerner, I'm speaking for Nigeria. They are killing people in Nigeria, and you know now it's northerner people, because they find some mineral resources, some good things, valuable things in their community. Now a lot of people hire people to come and dominate them, to kill them, instead of to protect them or to even, you know, they want to, I mean, the rich people and some people, they want to take those things by fire, by force and waste people's life. And that's wickedness from the pit of hell as well. So people believe that, oh, maybe because of, and even some people, because of my nothing tag me, Sowore sọ pé Dangote, àwọn ta cement Dangote fún, I mean, this cement, now he's selling it cheap, and then now he started selling it expensive. Ọjọ́ mo ti sọ̀rọ̀ Dangote of recent, wọ́n stingy, and he's also is doing it with the government. Do you see them with the president now? Do you see the Alhaji Dangote with president? Are they fighting? Because each time they want to vote too, they want to do campaign, they will first of all go and visit them, they will borrow money or they will tell them to support them. So government is they will pay back in one way or the other. They are selling your resources. They are all of them. They are just on your this thing. We have a, I mean, the richest man in Africa, not in Nigeria. Alhaji Dangote. Dangote is not the richest in Nigeria. He's the richest in Africa. That's what they said. Now, and the majority of the Almajiri and the bad, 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 bad people, they are from north. It's stingy. It's not a, yes. And all this thing, all the day, don't kidnap àwọn èèyàn. Ṣé wọ́n lè kidnap àbí náà? Kí lórúkọ wọn náà? Mo ti ń gbàgbé o. Before I used to pray for them. Can they kidnap Halima? No. Can they kidnap Fatima? No. Kí lórúkọ kẹta yẹn? Wọ́n lè kidnap anybody. And he's the richest in Africa. And he's from north. His people is facing trouble like that. By the time they finish with north, tó bá pa gbogbo wọn rẹ́ yẹn tán lé gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀. This is what the rich people and the government is what they used to do in our system. They systematically pretend as if all the people killing them, they don't know anything about it. They know. Because they want to chase the people. That place, tó ti mọ̀ pé wọ́n ti discover so many things that's going to fetch them money. If they are using the money for the system of Nigeria, it's good, but they will personalize it, all of them. Now, they will chase them away. The innocent people they kill, they normally kill. And they will not chase them anymore. When they chase them like this, and later, those one will now, wọ́n bá ti mú Èkó gbẹ, tí Èkó náà tó ti develop ẹ̀, wọ́n máa mú wọn. Kò sí bó ṣe gbọ́n tó mi yẹn, ọ̀sà yẹn ṣe wù kó pọ̀ tó. Agbóromi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́ yẹn, wọ́n ì máa gbọ́n gbẹ tó bá ti gbẹ díẹ̀, they go back to that area. Àwọn people yẹn again, you chase them to this place. Wọ́n ṣe ń ṣe yẹn, people will, àwọn terrorists wọ́n pọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n rò bóyá irọ́ la pa. Èkó ni wọ́n máa attack last. You cannot jẹ lọ freely. Bẹ́ẹ̀ ni mo sọ, kì í ṣe pé I wish yín bad. Èkó la gbé, ọmọ Èkó ni wá, Èkó lọmọ mi, Èkó mo kọ́lé sí, Èkó mo ní many things tí mo dẹ̀ tún hope láti ní sí. Do you understand what I mean? So àwọn yẹn, Dangote, I mean, láti ẹ̀kọ́ tí mo ti ṣe kó, wọ́n ti rò pé wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n tag mi ní Dangote, bóyá torí Dangote. I went to Nigeria, ṣé Dangote fún mi ṣíṣì ni? Mo kọ́ lọ sọ fún mi lórí ẹ̀, you kúkú má go to Nigeria, they don't allow you to see Dangote. Mo dúpẹ́ pé mi jẹ́ Dangote, torí pé tí n bá rí Dangote, wàhálà kan. Ẹ mọ̀, you don't know what is happening in Nigeria, even in the world, all this thing that is happening, a lot of things, even epo tí Dangote ní yẹn àti refinery yẹn gan, there is cause problem in the world now. A lot of problem wọ́n ní bí mo ṣe wá yẹn gan, wọn mọ̀ bóyá wọ́n rán mi wá ni, wọ́n ti rí mi gan bí ọ̀tá ni, bí mo ṣe speak fún wọn tó. Ìgbà tí wọ́n tún dé bí mo tún lọ yẹn náà, tí wọ́n ṣe cast gbogbo ẹrù mi dànù, tí wọ́n fún lọ́wọ́ ọ̀tá mi kí n bá lè kí gbogbo ẹrù mi bá lè kó dànù. Wọ́n ní wọ́n ṣe ṣe fáwọn ìlú kan ní bóyá ìrora mi torí ìlú Canada, when others are supporting Russia, then Canada supports Ukraine. So wọ́n ní àwọn a lot of people ni wọ́n kó ẹ̀wọ̀n dànù, èmi dẹ̀ kọ́ mo bẹ̀rù wọn dànù. Ìtò funny ni pé, you know what, when people are fighting themselves, they don't fight those àwọn alágbára, those people, powerful people, they don't fight each other. Like when they see themselves today, tẹ́ bá rí wọn lọ́la, don't be surprised. Tẹ́ bá rí president kan lọ́la again tó wá rí tóun àti President Donald Trump tó ń jọ ń ṣèkì ara wọn, don't be surprised. Tó bá rí Iran àti Ukraine, I mean Ukraine àti Russia lọ́la tó padà ń surprise, tó ń ṣèkì ara wọn, don't be surprised. But the people supporting that you are nobody, you are not close, you are not related to them personally, you are going to suffer it. Olùmọ̀ṣẹ́ sọ pé politics, if somebody don't collect, I mean, write me pé come and support us, kí n kàn sọ pé I want to support you, kàn ṣe sọ pé do you beg you? Did you send do we send letter to you? And they even use and dump you. We have seen a lot of them like that. They use and dump all the, I mean, all the, what they call them, the celebrity too that used to steal people things in Nigeria, because some of them are hungry too. The politician will use them, they won't give them couple. The person tó kọ́kọ́ kọrin lẹ́yìn tí èmi polówó fún aṣáájú ní orílẹ̀-èdè, fún president gbà yẹn, ẹni tó kọ́kọ́ kọrin òun ni Òbésèré, tó kọ́kọ́ sọ pé aṣáájú la máa dìbò fún. Kí ló pọ̀ fún ní iṣẹ́ kankan? Wọn ò dẹ̀ rí, kò dẹ̀ rí owó kankan. Gbogbo iṣẹ́ yẹn Wàsíù ló gbà, gbogbo owó tẹ́nà òun ló gbà. If you care is not taking, they will make sure you suffer.
Ebi àtùgbà tó bá ti ń jẹ́ kó lọ sókè díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ gan, nígbà wá support ẹnìkan, opponent máa fight ẹ. Àwọn fúnra wọn tó bá tún wá ní ẹ̀mí èṣù, wọ́n tún fight ẹ. Ẹni tó bá tún wá ń jà ní pé wọ́n tún fi personal ìjà máa fight ẹ. Please. So ní tí mo sọ ni wípé a lot of them will say, but that's agree, Dangote, Dangote ò fún mi ṣíṣì. Mo mọ̀ tún da gbogbo nǹkan mi, gbogbo nǹkan tó dẹ̀ ní. Ṣé mo sọ́njọ́ yẹn, mo lọ́gbà tí mo wọ lọ Nàìjíríà, wọ́n sọ fún mi ní àwọn boys mẹ́ta tó wá sọ́dọ̀ mi, wọ́n ò lè sọ pé àwọn náà mọ̀ pa ẹ̀. Àwọn tó ní àwọn boys yẹn, mo mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ àwọn tó ní àwọn boys yẹn. Ọlọ́pàá kan, I mean, EFCC kan, lọ́ọ̀yà kan, àwọn tó ní wọ́n, mo mọ̀ wọ́n. They working for somebody to one power. Wọ́n wà nígboro ayé báyìí. A lot of things láàmú a lè sọ. A lot of things ló ń ṣẹlẹ̀ nígboro. Mi wọ́n fún mi lọ́wọ́ náà. Àwọn èèyàn tó tún wà ní system, wọ́n tún máa bẹ́ ẹja. Tó bá gbé wọn sókè ní gbogbo sọ pé, "Ah, Dangote, Dangote," wọ́n kàn mú gbogbo platform yẹn, wọ́n bàjẹ́, àti gbogbo owó tó bá yẹ nǹkan tó yẹ kó ṣe ní system, wọ́n bẹ̀rẹ̀ sí frustrate. Ṣé mi kí ni mo ṣe ní system? Ṣé mo jalè ni? Àwọn tó jalè gan, wọ́n ti rí wọn, wọ́n ti fi wọ́n lẹ̀ náà. Wọ́n bá ti sábẹ̀ wọn, wọ́n dẹ̀ ti fi wọ́n lẹ̀. Mi ì jalè náà, mi ì ṣe bá ti náà. The only thing tí mo kàn ṣe náà ni pé mo ṣe no to terrorism. Mo dẹ̀ ń sọ̀rọ̀ ní Yorùbá ní, mo dẹ̀ ń tẹnu mọ́ ń gbà, mo dẹ̀ ń pariwo. Wọ́n rò bóyá mo ń parọ́. Ṣé tí bá gbé mo fẹ́ fi gbàwé ńgbà tó sọ pé ó fẹ́ gbàwé ni, ó fẹ́ gbàwé, ṣé tí bá dẹ̀ gbàwé tán sí mi ìdẹ̀ ní dákẹ́? But nísìnyí wọ́n ti rí pé mi ò purọ́. Ọ̀rọ̀ mélòó ní ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tá fẹ́ fi purọ́? Gbogbo àwọn èèyàn tó tún bá mi jà, tó máa tó jẹ́ pé àwọn ṣe wọ́n support Dangote, is rich now, is kéré kan náà. Torí ẹ̀, Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, ṣó rí? Ṣé ẹ sọ fún ẹ? Ṣé o mọ̀ pé èmi ní ìgbà tí ojú ń pọn yín, bó jẹ́ sísì, bó jẹ́ kọ́bọ̀, èmi good sí yín ni, àti MCO àti gbogbo yín pátá porogodo. Ṣé ẹ mọ̀ pé nígbà tí nǹkan bá good lórí social media, tó bá yẹ kẹ́ ẹ rere yẹn kàn mí, ṣe lè máa lọ gbé fún ẹnìkan? Wọ́n ṣe máa gbé ire yín, gbogbo nǹkan tẹ̀yìn expect ní time tí President Tinubu wà bẹ́ẹ̀, wọ́n ṣe máa gbé gbogbo tó bá tọ́ sí, tó máa gbé fẹ́lòmí nìyẹn. Adùn iná ẹ máa mọ̀, torí game yẹn náà ni mo rí pé president náà mọ̀, ó mọ game yẹn ṣe dáadáa. Ìyẹn lè máa rí pé bó ṣe feel, bẹ́ẹ̀ ṣe máa feel, bẹ́ẹ̀ ṣe bí ó ṣe máa ń rí ẹ, bó ṣe wọ́n ti lọ pé bó ṣe máa ń rí wá. Kò ṣe gbogbo yín pátá ni ẹ máa jẹ́ bẹ́ẹ̀ yẹn, torí pé àwọn nǹkan míì gan tó tọ́ sí mi, tó bá jẹ́ ire, you purposely and deliberately shift it to another person. Tẹ́mi dẹ̀ máa ṣe dáadáa fún wọn lórí social media bí mo mọ iye àwọn èèyàn tẹ́mi ti gbàlẹ̀ mo tẹ́ máa gbọ́ o. Bíbélì sọ fún wa ní, "Many are the affliction of the righteous, God deliver them all from me." Ọlọ́run yóò gbà wá, tó dẹ̀ ti gbà wá. Ilẹ̀ àánú Olúwa ti ní, kò dẹ̀ ní ṣú, kò kì í ṣú. Ṣó ti yé lẹ́yìn tó bá padà dé, tọ́lọ̀ bá dé lẹ́ni, á dàbí pé 20 ọdún yẹn á dàbí ìṣẹ́jú, kò tí ẹ̀ ní pé ìṣẹ́jú kan. Ṣó ti yé? So bó ṣe rí, ẹ̀yin ò tí rí nǹkan kan o. Ṣé wọ́n sì sọ pé kí MC kúrò ní ọ́fíìsì ẹ̀yẹ́nsì? Wọ́n lé kúrò nígbà tó bá bìlí pé election tí ń bọ̀, tó wọ́n máa ṣe akọ bíi kánákáná, wọ́n ní kó kúrò, kó kúrò ló sọ yẹn. Wọ́n dẹ̀ ti sọ pé ẹ̀yin yẹn o, ẹ máa depress kú sínú ilé ni. Bẹ́ẹ̀ ṣe máa ń depress èèyàn tó bá ṣoore fún yín, tẹ́ máa fẹ́ depress ẹ̀ kú sínú ilé, bẹ́ẹ̀ ṣe máa depress kú nìyẹn. Torí pé ẹ lè wá mọ bó ṣe rí kí ẹ ṣoore fún èèyàn, kó wá jẹ́ pé wá padà ń divert orí ẹ̀ fún ẹlòmíì. Tí wọ́n bá ṣiṣẹ́ sìn, tó bá fún MC ní àmì tó fún Sunday Igboho ní àwọn kọ̀ọ̀kan sìn, tó wá sọ pé gbogbo ilẹ̀ Yorùbá yẹn kó lọ di ṣọ́gbóṣọ́gbó, tó wá kó ìbọn rẹpẹtẹ sí lọ́wọ́ ẹ, tó kó ìbọn rẹpẹtẹ, tó lọ háyà àwọn boys, wọ́n ṣe háyà, wọ́n ṣe gba contract fún àwọn kan, táwọn kan gba contract north gbà yẹn, tó ń sọ fún wọn pé, "Can you have a mean tó lè, we want people to protect this thing to be disturbing people in around, I mean, around north. Can you have 5,000 to 10,000 band?" Wọn pé wọ́n bandit gbà yẹn kan ní wọ́n dẹ̀ ní wọ́n lè ní. And the moment they gave them those guns, anybody tó bá ti kó ìbọn fún, it will can turn to anything. It happen in Ogun State, happen in everywhere ní gbogbo Nàìjíríà náà. Tó bá ti fún wọn ní ìbọn pé ẹ lọ fi já ogun, àbí kẹ́ ẹ lọ fi ṣe election, ẹ fi lọ ẹ pa wọ́n dànù, tó bá ti yá àwọn ọlọ́wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí lọ fi rob ni. La ṣe ní kidnapper púpọ̀, la ṣe ní robbery, àní, I mean, àwọn kidnapper púpọ̀, aláwọn robber, you understand me, aláwọn killer, àwọn tó yẹ pé yóò ti yẹ lẹ́yìn. So because wọ́n ti fún wọn, ẹ wọ́n tẹ́ bá ti ṣe tán o, nǹkan tẹ èrè yín náà ni pé ẹ mú ìbọn kẹbẹ̀ sí lọ máa fi jalè o, ẹ má dọ́dọ̀ àwọn èèyàn tiwa, àwọn èèyàn innocent, kẹdà wọn láàmú. That's it. Ẹ wá mọ bó ṣe jẹ́ ní ìgbà tí wọ́n máa fẹ́ gbé nǹkan wá sí ọ̀dọ̀ mi lórí ibà ẹ sábọ́ọ̀dù tó ti bú ẹ, tó tẹjú ẹ̀ ṣèkìṣèkìṣèkìṣèkì, tó rí iṣẹ́ gbé fún báyẹn. Ìgbà tí èmi lórí social media mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nǹkan tó ṣe fún mi, tí mo bó ṣe fún mi, ìgbà yẹn ló lè divert àwọn nǹkan kan máa gbé lọ sọ́dọ̀ ẹ̀. Ká máa sọ ṣé wọ́n fún wọn 5,000, wọ́n fún wọn ní kí, but a dúpẹ́ pé Canada la wà. In one way or the other, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́run gidi pé Canada la wà, torí pé nínú gbìn nínú gbà ìkan lè ti dúdú kan lọ, ó lè worse ju eléyìí lọ tó bá yẹ pé Canada kọ́ la wà. Àtúndúpẹ́ fọlọ́run. Ẹ̀yin náà máa wá mọ̀ tẹ́ bá gbọ́ pé you go feel it, you go feel it, you go feel it, you go feel am. Tó ti yẹn, ẹ̀yin náà máa rí bó ṣe rí, tẹ́ máa expect pé èmi ní kí ní ìtọ́sí, wọ́n wá gbé kúrò fà, wọ́n gbé lọ fún ẹni tí ò tọ́ sí. Bó ṣe rí nìyẹn. Ẹ̀yin náà máa ń divert orí èèyàn ni. Ẹ máa wo pé kò dẹ̀ tọ́ sí bẹ́yẹn. Mo ti gbọ́ tó ti ń kọrin, èmi níṣẹ́ o, mo níṣẹ́ orin kíkọ níṣẹ́ tèmi. Ó ti di pé orin kíkọ níṣẹ́ tiẹ̀ báyìí. Ẹ tí mọ anything. Àwọn èèyàn tí wọ́n kàn ń nà pa, tí wọ́n ń pa nípakúpa, innocent Nigeria, òun ló dùn mí gan. Àwọn anytime tí n bá rí, ó máa ń dùn mí bó ṣe máa ń fún mi lẹ́dìí kiri. Ọmọ mi máa sọ fún mi pé, "Why you so bother about it, man?" Ikú tó pojú gbẹ̀yàn ó pòwe fún yàn. Nígbà tí mo kọ́kọ́ sọ no to kill terrorism gbà yẹn, ṣé mo ti mọ̀ pé wọ́n máa pa bàbá yẹn? But mo ti mọ̀ pé ọwọ́ burúkú tí wà sí ti gbogbo wọn gbé, àtọwọn onítàtà àti gbogbo wọn tó ń ṣàjọ máa ń diwọ́. Kí ṣe gbogbo yín o, tó bá dárúkọ ọmọ onítàtà sí gbogbo ilé máa bẹ̀rẹ̀ sí lọ́nà wọ́kọ́wọ́ lẹ́ẹ̀ máa rí pé fẹ́ limit ẹ̀ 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 tí o mo ti kí n tó di blogger, kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí social media ni mo ti ń fún àwọn èèyàn. Bí mi ò ṣe blogger, mo gbogbo ìmáa fún yàn àti tó bá wù mí láti fún yàn.
Ọlọ́run máa gbé ìdìde, ó máa wo egun gbígbẹ, Ezekiel 37, egun gbígbẹ, gbogbo ẹ̀ pátápátá báyìí. Àwọn èèyàn ní ọ̀bọ̀ tó ti di gbígbẹ, wọ́n báyé wọn jẹ́. Ọlọ́run ṣe kí ni? Ó padà mú ìrètí wá fún gbogbo ibi tí ò sí ẹran, ẹran padà wáyé, iṣan wà, omi wà, gbogbo ẹ̀ wà, wọ́n padà rìn. The Lord can do things, and those who hope in the Lord like us, somebody like me, ojú ò ní tì mí. Ẹ lè fẹ́ kójú tì wá, ojú ò ní tì wá. People be promising me, ìta máa ṣe fún ẹ, á máa mẹ́sẹ̀ pé o ní stroke, ẹ̀yin lẹ máa ní stroke. Gbogbo ẹni bá robi ròmí tí mi ò ṣe, tẹ́ bá dìde, máa fẹ́ dìde mi lórí ẹrù ayé, àpáta ayérayé máa dẹrù ayérayé lẹ́yìn lórí, tẹ́ ẹ̀ ní lè gbé, tẹ́ ẹ̀ ní lè sọ, ẹ̀ ní lè gbé, ẹ̀sìn ní lè gbé sọ̀kalẹ̀. Kì í ṣe tèmi o, torí mi ìpààyàn, mi ìdẹ̀bà yéèyàn jẹ́. Má pa èèyàn, ó jẹ́ èèyàn mi àbí kò ṣe èèyàn mi, kò má ta. Expose evil around me, either you are close to me or you are far from me. It's nothing. It's just a calling. Dára iṣẹ́ tọ́lọ́run gbé fún mi nìyẹn. I'm fulfilling destiny. And I will say the way it is. Mo ti gbé Dubai rí. Mi ìlàlàá pé mo fẹ́ lọ gbé Dubai. Gbà tó yẹ pé màá yẹn tí máa lọ gbé Japan, mo gbàgbọ́ pé gbà yẹn Japan jìnnà gan ju Dubai lọ fún mi. So Dubai kẹ̀dẹ̀rẹ́, it will be more easier. Mo ṣe decide, mo dẹ̀ máa rí nǹkan tí mo lọ rà, tí mo fẹ́ lọ rà ní Japan yẹn, mo máa ríra náà ní Dubai. School ọmọ mi kẹ̀dẹ̀rẹ́, mo tún wo consider ọmọ mi, school tó dáa, Oxford ọmọ mi lọ ní Dubai, ó wà ní Dubai. Accommodation, security wise, that's one thing tẹ́mi máa ń like. I like security. Ibi tí security wọn bá ti wà, okay, you understand? So mo dẹ̀ lọ sí Dubai, mo kàn fẹ́ máa lọ síbẹ̀ ní bàbá ọmọ mi dẹ̀ advice pé kó má place síbẹ̀ náà, so that each time tí wọ́n fẹ́ máa lọ, tí wọ́n fẹ́ travel báyìí, máa ti gbọ́ ọmọ mi dání, because mi fọmọ mi lẹ̀ sí. That's why mo lọ́mọ ọ̀dọ̀, mo láwọn tó máa tọ́jú ẹ̀ nígbà tó kéré yẹn. My daughter first, you understand? So mo dẹ̀ débẹ̀, mo rí pé mo okay, tí n bá put in síbí náà, ká ní ọ́fíìsì bẹ́ẹ̀ náà, kò ṣe nǹkan kan, expand ni. That's the promise of God concerning us. So nǹkan tí mo kàn sọ fún yín náà ni wọ́n ní pé a ti rí níjọ́ tí mo kọ́ post ẹ̀, ẹnìkan lọ kọ́ síbẹ̀ pé it's a fake news, fake news ni ní àwọn platform tẹ́bi ti máa ń rí àwọn kan wà ní kíní tó máa fẹ́ kí n rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà pé Ọlọ́run ń jà fún ẹ, àwa náà ń jà fún ẹ. Don't worry, relax yourself. But kí lèyí náà, a fẹ́ kí àwọn president kan mú ìgbà kan mú kan fi sí, because kò sí sẹ́ni tó máa bí ọmọ ẹ̀ tó yẹ pé gbogbo àwọn tó bá yẹ kó jẹ́ olórí lọ́la, tó yẹ kó ṣe dáadáa lọ́la, kó wá mú gbogbo wọn kan finish wọn dànù systematically because of our own, because of your selfishness, because of your party selfishness, because of your own selfishness, because o fẹ́ máa wà níbẹ̀. Èèyàn kan lólé ayé gbó bá tiẹ̀ pẹ́ bá lo 20 years níbo nǹkan 40 years, gbogbo àwọn tó lo 40 years níjọ́ ìlọ ìmí nínú wọn ti pa wọ́n dànù, ìmí dẹ̀ kú wá fúnra rẹ̀, ó padà kú fúnra rẹ̀. You understand? Ìmí padà kú fúnra rẹ̀. So kí lẹ̀ ṣòwò? Let me tell you something. Once a soldier is a soldier. Nísìnyí báyìí, tó bá ti jẹ́ president rí, wọ́n ti fọwọ́ ẹ̀wọ́ àwọn tó jẹ́ president, prime minister bíbá ìdíjà, wọ́n bá sọ wọ́n ní former prime minister, former president, former, wọ́n ti fi sí pé you have been there. Ó ti wà ń bẹ̀ pé owó ni ẹ lè tòṣì mọ́tẹ́ máa fi kú, ọmọ ọmọ yín, ìrandíran yín, respect yẹn náà, you are still going to gain it forever. But when people bá kàn ti ṣe tán, tágbára bá ti dé, àbí I don't know, àwọn tó máa advice ẹ kó advice wọn náà. That's why nígbà míì mi ò fẹ́ gbé màmá tó ń pè ní ìyàwó President Bola Ahmed Tinubu yẹn, because I believe that you should also be talking to President Tinubu. He's not talking, because nígbà míì nǹkan tó máa ń yọ̀ káàkiri tó náà pa àwọn sójà, mo wá wò pé tọ́mọ wọn tó bá àwọn ọmọ mẹ́ta wà, ọmọ mẹ́ta náà bí fún president wa, táwọn ọmọ wọn yẹn tó bá wà nínú àwọn ọmọ tí ó jẹ́ ṣe sójà, tó bá jẹ́ pé ọmọ wọn kan ṣe sójà, tó ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ọgbà sójà, kíákíá náà máa dá wọn dúró. Mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ try kẹ́ bá wa máa fi ọmọ àwọn ìyàwó president, àwọn president wa yẹn, àwọn leader wa, káwọn ọmọ kọ̀ọ̀kan náà máa wà ńbẹ̀. Tó ti yẹn sódà tó bá sọ pé ní gbogbo position yẹ́n ní bóyá kẹ́ máa bímọ pọ̀, gbogbo post tó bá ti jẹ́ kó dangerous náà, kẹ́ ẹ fi ọmọ yín sí iṣẹ́ sójà, iṣẹ́ ọlọ́pàá, káwọn náà máa jẹ minister for defence, káwọn náà máa, bẹ́ẹ̀ ni o, kọ́ máa jẹ minister for defence, so that tó bá di pé ọmọ yín wà bẹ́ẹ̀, ẹ máa dìde ní torí pé ajá everybody, ó mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ ọlọ́mọ wọn lè dirí ẹ̀ fún. So me, I don't like either it's close to me. You can see the way mo ṣe bójú ọmọ mi jẹ́, my first born, and I don't have too much children. Two ní kọ́lọ́ bá mi sọ wọ́n di púpọ̀. Mo bójú ẹ̀ jẹ́ ni. Ta ló lọmọ tó máa mi ò bímọ wèrè? Bẹ́ẹ̀ ni, mi bímọ wèrè. Bí mi ṣe wà, mí ìléyàn kọ́ mi, bọ̀tọ̀ Ọlọ́run fúnra rẹ̀ ló kọ́ mi. Bẹ́ẹ̀ ni, mi ìléyàn tó kọ́ mi. Bàbá mi kú nígbà tí mo wà ní 3, 4, mi ti pé 4, mi pé 3 months. So Ọlọ́run fúnra rẹ̀ ló kọ́ mi dàgbà. So despite Ọlọ́run dẹ̀ kọ́ mi dàgbà tí mo dẹ̀ rí ìlú oríṣiríṣi, ó yẹ kí n bàjẹ́ gan, kí n wà nínú ìwà burúkú, mi ò sí bẹ́ẹ̀. Ṣó ti yé yín? I still want my country. Any product tí n bá ní kó jẹ́ best for the country. Ó jẹ́ kó máa sọ pé ìran ẹ̀ kíní kan kíní kan kọ́mọ èmi mo wọ́n parọ́ mọ́ mi dáadáa, wọ́n parọ́ mọ́ bàbá mi bọ̀ èmi irọ́ pípa tó parọ́ mọ́ bàbá mi, èmi wọ gbogbo ẹ̀ kúrò, torí wọ́n purọ́ mọ́ mi bí tí mi ò ṣe náà, kàn máa dédé purọ́ mọ́ mi. Wọ́n dẹ̀ máa ní ayé kan ló fi wọ́n fi ṣí ẹ́. Àwọn kan pọ̀ wò pé ìwọ wọ́n rí ẹbí, wọ́n ti rí ìwọ ògbó tí wò rí gan, wọ́n ti rí. Wọ́n á wò pé níta lè ṣe fẹ́ náà ní pé ká fẹnu bà ẹ́ jẹ́ sódà kó ò ní lè débi tó ń lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Joseph, wọ́n ṣe bẹ́ẹ̀ fún àwọn great great people. So gbogbo post tó bá ṣe yẹn, bí sójà especially yẹn, kọ́ máa fi àwọn ọmọ president kọ́ máa join, káwọn náà máa join. So tó bá ti join, wọ́n máa lè tó máa sọ pé wọ́n fẹ́ lọ attack wọn mi kọ kí á máa stop ẹ̀ tó wọn ní mọ̀ bóyá ọmọ wà ní níbẹ̀ àbí kò sí ní ibi tó fẹ́ lọ attack. You understand me? They will protect them the way they protect their children, their houses, and where they work, where they go. You understand? Àbòyá lè kárí. You understand me? So, and I want to tell you, if any position you hold today, please, for God's sake, remove wickedness, yo. Don't take it personal. And don't believe that, okay, because you are in power today, you are going to remain there forever. Make sure whatever you are doing is for the goodness of others, not even for you. Because you are find favor from God. If you hold any position, maybe prime minister or minister, or you are a king, or you are a president, let me tell you, you next to God. You next to God. Or you are, yes, you next to God. So nobody can actually query you, like come for you easily like that. So for people who cannot, who have people that don't have people to defend them or to protect them, they need you. But most of you just believe that we are here for, it's our family thing. It's not. It's not. It's not like that. It's not like that. I look at it for days. I was like, oh, I cried though. Now they kill a lot of people like this. And look at the bandits. They have a lot of weapons.
And the soldiers, they are shouting, "Yeah, they are coming, they are coming." And they waited more than 30 to 40 minutes and they came. Actually, they finished them all. And no government, Nigeria president didn't say anything. And the manager was saying, "Oh, what I promised." With the moment you are 30, 30, 30, ti gbé yín lọ sórí throne yẹn, your responsibility to protect, and you are responsible for anything in Nigeria. If the soldiers, they are under you. The police, they are under you. The money, the evil ones and the good ones, they are all your children. And you must work and you must put everything right. Ó ṣe pé I promise all what I promise, that's what I'm doing. No, tálẹ́ fẹ́ fi yòókù sílẹ̀ fún? Owó tẹ jẹ́ bí àti ẹ̀sẹ̀ tán fún yín. Àti ẹ̀sẹ̀ tán fún yín, tẹ́ bá lọ Turkey, gbogbo ẹ̀ wọ́n máa fún yín gbogbo red carpet, gbogbo owó àti gbogbo ọ̀dà tẹ́ máa lọ sí United Nations, gbogbo civilization, àwọn tá ló bá yín enjoy yẹ. All the evil to you settle it. It's not the money alone that they máa enjoy. Àti gbogbo respect they máa enjoy. No, you are responsible. Gbogbo àwọn èèyàn tó bá ń kú lórí èdè yẹn, wọ́n máa ń kú lórí èdè yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n máa count, ẹ̀ máa count fún òkè ṣe rọ o. Òótọ́ o, ẹ bá máa lọ kó jẹ́ pé àwọn ẹ fẹ́ play smart game, kí àwọn mummy ti lọ sí America, kán ti sáré lọ sọ̀rọ̀ lọ́hùn, kán ti wá wò pé bóyá you actually don't want evil for the country o. Kó lè jẹ́ pé no, it's not by what you say o, we see acting ni we want to, by what you do la fẹ́ wò, kó ṣe by what you say. So nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan sọ ní mo ti gbogbo èèyàn ti ń ṣò mí Sowore o, ẹ Dangote, Dangote, báwo ló ṣe máa ní àwọn olówó tó wà nínú ilẹ̀ náà wọ́n pọ̀? Kò yẹ kí àwọn àlùmọ́ńjèrè àti gbogbo àwọn tó kú ọ̀bẹ kọ́pọ̀ níbẹ̀. They are stingy ní wọ́n wicked. Wọ́n máa sọ pé they are wicked o, and they be happy that they are wicked. Wọ́n tún ti sọ pé sìn ilé epo Dangote o, ó fẹ́ máa ta kíní kan láti 6 months. Wickedness, wọn ò dẹ̀ kówó iná lọ sọ́run. And wickedness bá ti pọ̀ jù, ara chronic mental illness ni. Mo ti sọ pé gbogbo àwọn tó bá ti wà ń pàwọ́ náà, tó bá ti jẹ́ pé tágbára bá ti pọ̀ jù, tí nǹkan ọmọdé bóyá ìdẹ̀mọ̀ bóyá fún wọn lábẹ́rẹ́ àbí tó dẹ̀ máa kọ́ máa fún wọn ní, I don't know, kọ́ máa fún wọn lábẹ́rẹ́. Wọ́n sáwọn èèyàn tiẹ̀ máa love láti pa nǹkan dẹ̀ máa wicked yẹn. Ní mental illness náà ni kọ́ máa fún wọn ní injection tó bá lè kí ọ gbogbo wickedness, chronic one is actually mental illness. So ẹ̀yin tí kí lórúkọ ẹ̀, ẹ̀yin tí MC, ẹ tètè kó lọ́fíìsì fáwọn tó ń lò ní ọ́fíìsì o. Ṣe ti gbọ́? Kò ń ṣe léyìí sọ order from above ni, order from above ni. Nígbà tí èmi tẹ̀yìn jẹ èmi lówó, tẹ́ máa yá mọ́tò èmi, tínú yín máa máa dùn pé tí bá ṣe pé wọ́n jí mọ́tò mi, tínú yín máa dùn àtàwọn tó bá ń tẹ̀lé yín. Ẹ̀rí bàbá rà bí burúkú. Ọlọ́run ò kì í ṣe ìkà. Àwọn èèyàn ló ń pa èèyàn nínú ayé. Àwọn èèyàn ní ikú, àwọn èèyàn ní ìkà, àwọn èèyàn ní òṣì tó ń ta èèyàn, àwọn èèyàn ní orí fífọ́, àwọn èèyàn ní ẹ̀dọ̀ dídùn, àwọn èèyàn ní stroke tó mú àwọn èèyàn. Ogun àti ìdààmú tẹ fáwọn èèyàn nínú ayé ni wọ́n ṣe ní gbogbo ẹ̀. Inú yẹn máa dùn, is facing trouble, is facing trouble. Kìíní kan ṣe, ẹ̀yin lẹ ṣe fún. Eléyìí ti gba ilé, ẹ̀yin lẹ ṣe fún. Ó ṣiṣẹ́ báyìí, ẹgbàá, ẹ̀yin lẹ ṣe fún. Ó sunkún gbà tó sunkún, ẹ̀yin lẹ palẹ́kún. Nígbà tó ṣe báyìí tí gbogbo tẹ́ dọ́ta wọlé náà, ẹ̀yin lẹ ṣe. Nígbà tẹ́ ṣe lẹ́yìn náà lẹ ṣe, and you be happy. Kò sí no going back o. Torí ẹ̀ tẹ́ bá ti lówó yín, tẹ́ máa sọ pé gáwọn kì í tá bá ti ṣiṣẹ́ tá a rò pé a fẹ́ sinmi, nígbà tó bá yẹ ká máa bẹ̀rẹ̀ sí ní control ara tiwa, ká bẹ̀rẹ̀ sí máa sọ pé kì tí a bá ti dàgbà, tó bá ti wọ bí tó ti wọ 50, 60, you should be able to, kó ti wọ, kó ti ṣiṣẹ́, kó ti ẹ̀ lè retire earlier than that. Ìyẹn mi pé retirement, kó be on your own, do your business. Mi ì ṣiṣẹ́ ọmọ iṣẹ́ ká jí ají mi ní àti beginning, mo ṣiṣẹ́ ara mi ni, and God has helped me little way. Kí wọ́n ṣe ẹ̀yin kan máa bẹ́ẹ̀ lùyàn lójú títì ni. Ẹ̀ máa pè nílẹ̀ yìí, ìwọ ò ṣe court, ìwọ ò kí ń ṣe terrorist, ìwọ ò kí ń pààyàn, ìwọ ó wá fẹ́ máa gbégbé ayé rọrùn, ó fẹ́ máa gbégbé ayé tó rọrùn, á máa bá tiẹ̀ jẹ́ ni. Kẹrí mọ́tò onímọ́tò ń gbòòrò, kẹ gbà lọ́wọ́ ẹ̀, kẹrí ilẹ̀ onílẹ̀, kẹ gbà lọ́wọ́ ẹ̀, kẹ máa wa mọ́tò lọ, gbogbo owó tó bá ka, kẹ gbà lọ́wọ́ ẹ̀, kílé onílé, kẹ pọkọlọ́kọ, kẹ pọmọlọ́mọ, kí ẹni tó yẹ kí. Anyway, ó ti kàn ẹ́ o. MC tètè kó lọ́fíìsì o, ó ti yé, kò tè kó, kò sí kankan tó lè ṣe sí. Kò sí ọba tí pé fẹ́ lọ sọ́dọ̀ president, president rí wọ́n ti mọ̀ pé it's not, the place is not for you. Tí wọ́n bá ti fèrú gbàgbùkún náà, máa fèrú gbà jáde ni. Ó ti gbọ́? Kò dẹ̀ ṣe pé wọ́n fèrú ní sàrà, wọ́n fèrú gbàgbùkún, wọ́n dẹ̀ fèrú gbà jáde. Ẹ kúrò níbẹ̀. Ẹ ti gbọ́? Àwọn kílàngò, kílàngò ni wọ́n kúrò bẹ́ẹ̀. Kì í ṣe rọ́. Ẹ̀yin ẹ ṣe máa depress kú ni. Bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kéèyàn wà depress. Ẹ gbà kó ní kan báyìí, ẹ máa máa ṣe náà mọ́, ẹ máa kí gbogbo fóònù ẹ. Tó bá gba bí, ẹ máa di lọ́wọ́. Tó bá bá tọ̀, ẹ máa di lọ́wọ́. Gbogbo tó bá ṣe máa fẹ́ frustrate ẹ, máa sọ̀rọ̀ ayé di Ọlọ́run. Ẹ máa ní kò sẹ́ni tó lè mú yín. Tọ́ba gbẹ pé ọmọ náà lámì arán sí náà, kì í ṣe ọmọ náà títà màrán. Bàbá yín la máa rán sí yín, àti jìnnà sí yín bí sọ́mọ sílẹ̀ o. Ara ti ń ta wọn gbogbo ayé ṣẹ́ mọ́ o. Wọ́n wá sùkú sójú. Pẹ̀rẹ́ wọ́n ti fi kíní kan sọ̀kò sẹ́yẹ. Ẹ̀yẹ́ bò lọ igi sọnù sí pé wọ́n sáré tì í ti ọwọ́ wọn ò tó. Ṣòkòtò tí òlókùn ó ti da kìtìyàn o. Ó dorí àwọn lẹ́gbẹ̀ẹ́. Ó ti dorí wọn lọ́hùn-ún. Ó dorí wọn ẹ̀yin. You want to keep the father of my baby for fun. Mo tún jókòó sí Canada. Mi ṣe pariwo tó àyà òkú ẹgbẹ́ Canada ni wà. You send people again. One of you send people to come and poison me in the house ní Canada bí báyìí. Nínú yín náà lẹ́tún rán pé kó wá sùn mi, ó pretend to come and buy something from me. Ó lójú mi báyìí, ẹ máa tẹ gbogbo àwọn èèyàn sí rẹpẹtẹ, ẹ máa máa fún wọn lówó. Ṣe rí wa báyìí? Àti lọ ra gold. Gold tí mo rà ń sìn, I bought this one like 15, 70,000 US dollar. You see, ọmọ tí ò ṣiṣẹ́ $10,000 rí, kò kówó 10,000 báyìí. Àwọn àgbẹ̀ pé àánú ni mo rí gbà, àánú ni, àánú ni. Ẹ gbàgbọ́ pé owó kílì ni. Àwọn tó bá kàn mọ̀yàn bú dáadáa, àwọn ni à ti fún mi mọ́tò, fún mi ńlẹ̀, mo ti rà ní ìgbà náà, mo ti kọ́ fún mi ńlẹ̀. Gbogbo ilé gọ́ọ̀mẹ̀ntì sọ pé gbogbo ilẹ̀ àti ilé tó náà kọjọ, wọ́n fi mí ìtọrọ ni. They dash it. And àwọn tó jẹ́ olótìtọ́ gbogbo wọn mú ìyà wọn fi jẹ wọn pa á ní ìyà máa pa ẹ́ báyìí ni.
Wọ́n wá ń gbé ọwọ́ àwọn ìkà èèyàn sókè, wọ́n wá ń gbé àwọn olódodo wálẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ló lọ ṣiṣẹ́ yẹn lókè àbí ìwọ ló ní personally tó wá ṣe bó ṣe wẹ̀ is another thing. So tẹ́ bá níbi tí bá sọ̀rọ̀ fún ilẹ̀ Haúsá, mi ò sọ̀rọ̀ nítorí Dangote o. Bẹ́ẹ̀ nítorí Dangote, is Dangote speaking for me? Ṣé mo jọrọ Dangote ni? Gbà tí mo speak fún, tí mo tó ń ṣiṣì nǹkan tó ṣe mi lórí bíbá, kí ló ṣe fún mi? Mo tún dé nílé mi báyìí, wọ́n tún kẹ́rù mi dànù. Ṣé ọmọ Dangote lè máa gbé láì síta? Ó lè sùn ta? Ṣé Fatima lè sùn ta? Gbàtọ́ mọ̀ mi sákùn lè ṣe Fatima lè sàn lé? Torówó Nàìjíríà wà lọ́wọ́ bàbá ẹ̀ àti gbogbo nǹkan Nàìjíríà wà lọ́wọ́ wọn. I'm not speaking, I'm speaking for my country, Nigeria. I'm born in Nigeria. Because if you are here, well, let me tell you, sef, Nigeria, let me tell you, if you don't, if tẹ́ ẹ bá ṣọ́ra ṣe kíákíá, àwọn àgbáyé máa di ogun, wọ́n máa bá yín jà. Bó ṣe ń ṣe nísìnyí, tó bá yá, wọ́n máa, because bẹ́ẹ̀ ṣe ń sá wá tí gbogbo èèyàn ń sá kúrò nílùú, tó bá kọ́kọ́ débi, tó bá gbà sáyé lọ́mọ, ẹ̀mọye tí wọ́n máa ná lórí wọn ni. Ẹ̀ mọye bó jẹ́ pé United Nations máa ń fund gbogbo ìlú wọ̀nyí. Ẹ̀ mọye tó máa kọ́kọ́ ná lórí wọn ni. Èèyàn mélòó ló ń gba asylum ní Nàìjíríà? Èèyàn mélòó ló ń gba asylum ní Áfíríkà gan nísìnyí àti o? Tó bá yá, wọ́n máa fúnra wọn báyìí ní àwọn òyìnbó, wọ́n máa fúnra wọn máa mú yín pa ni. Wọ́n máa gbójú kúrò lára àwọn brothers and sisters wọn. Wọ́n máa mú yín pa báyìí nítorí pé ẹ wicked. Èèyàn máa ṣe kúrò nílùú ẹ̀, gbà tó bá nílùú ẹ̀, ìtura kékeré báyìí ló bá ṣe rí nílùú bòmí, á ṣe máa ní ìnira, ìtura kékeré, a máa ní ìpayà. Báwo mo ṣe máa níwèé? Báwo mo ṣe máa rówó lè sàn? Báwo mo ṣe máa ríṣẹ́? Báwo mo ṣe máa jẹ́yàn? A máa fi ìpayà. Ẹ̀yin ò dẹ̀ ní ìpayà ọjọ́ kan báyìí rí. Ẹ ní ìnira ọjọ́ kan báyìí rí. Ìmí nínú yín ti ní rí. Ṣé ní ìgbà tí bàbá President Tinubu tó ń lọ, tó ń sáré kúrò ní Nàìjíríà ń gbà yẹn, táwọn sójà náà tó ní, kì í ṣe gbogbo sójà o, tó ń sá kúrò ní Nàìjíríà ń gbà, ṣé wọn mọ̀ wọ́n ní owó náà díẹ̀ ń gbà ìbọn wọn mọ̀ kó àwọn fúnra wọn. Èmi wò wọ́n ni ibi tí wọ́n ti ń ṣe tán nígbà tó ń ṣẹ̀ṣẹ̀ dé gbà yẹn, wọ́n tó gbà tó ti pé wọ́n contest fún ẹ̀ governor. Wọ́n máa ń ṣe Lagos Island kìíní, wọ́n ṣe kọ̀ọ̀kan ṣá, wọ́n wá ń give testimony, àwọn dúpẹ́ báwọn ṣe wá taxi ní lóyìnbó. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ pé wọ́n wá taxi nìyẹn, torí nígbà tí mo kọ́kọ́ sọ, àwọn èèyàn ní pé ẹ mo sọ story wọn ìṣẹ̀ṣẹ̀. Ó dẹ̀ pé káwọn èèyàn máa sọ pé ẹ nígbà tí wọ́n sọ pé ẹ̀yà ń jẹ ebi fúnra mo sọ, mo ní mo sọ ẹnu ọ̀nà toilet rí nílùú South Africa. Kọ́lọ́n tó gbàdúrà mi, mo jẹ sọ́nà báyà. Tó bá náà bá tún wá gbàdúrà yẹn tán, tó bá padà sílé, wọ́n máa tún ṣe, wọn ò ní jẹ́ kó gbádùn nǹkan tó bá fi ìyà ṣe, tó jẹ ìyà, jẹ ìyà, jẹ ìyà, kó torí wọn tó ní fẹ́ kó gbádùn ẹ̀. Gbogbo ẹni tó sọ pé gbogbo yìí tí mo fi ìyà kójọ, tí mo jìyà kí n torí pé kí n má jèrè ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ òjèrè tiẹ̀ láyé. Tó bá ń jèrè, Ọlọ́run máa bá mi tiẹ̀ sí kọ̀ǹgá, tiẹ̀ sí á tiẹ̀ sínú iná, ò ní farare lọ́ọ̀run, wàá jóná kú ni. Wickedness ó wà ní orílẹ̀-èdè wa báyìí, jàjà Yorùbá yẹn. Lẹ́yìn tó bá mú Yorùbá, Yíbò ló kàn nípa wickedness, kó lọ ṣiṣẹ́, kó wá fi system poison, kó fi system pa èèyàn sọnù. Àwọn Fúlàní sí àwọn Haúsá gbà tó yá, wọ́n kó gbogbo àwọn wèrè tó apààyàn, àwọn olórí burúkú, wọ́n ń pa èèyàn. Wọ́n máa rá àwọn ọmọ olówó lẹ̀, wọn ò ní gbé wọn. Tọjọ́ tó bá fẹ́ kógun ṣẹ́ǹsì, kó gbé ọmọ Dangote kan àbí kó gbé ọmọ Tinubu ṣe yìí, ó ti ṣe kí tẹ́ ṣe ṣe, ó ṣe ṣe yìí nìkan ní Tinubu bí, torí pé gbogbo àlè fún gbogbo ayé sórí ti ṣe yìí. Kó gbé ọmọ President Tinubu kan, kó gbé ọmọ Ṣètìmá kan, kó gbé àbíyàwó Ṣètìmá, kó gbé anybody nínú wọn tí wọn bá ní ṣe 24 hour, kan pa gbogbo ọmọ Boko Haram yẹn, kẹ́ pè mí ní bastard. Tó bá gbé wọn, tó jẹ́ pé kì í ṣe àwọn kidnapper ordinary ló gbé wọn, tó jẹ́ pé àwọn tó ń gbé wọn, tó ń rún àwọn boys yẹn, kíákíá náà máa pa gbogbo rẹ, torí pé nǹkan tí wọ́n ní èèwọ̀ ni ògbúdọ̀ fọwọ́ kan. But ọmọ ọlọ́mọ gbúdọ̀ máa tẹ̀ wọ́n bàṣàbàṣà kan bá yé wọn jẹ́, kán pọ̀ ọlọ́mọ, kán pọ̀ ọmọ ọlọ́mọ, kán máa pẹ́ èèyàn bí ẹni pẹ̀lú mental problem. Mi ò speak for anybody o. Kẹ́ má máa lọ bí tó anybody ò fún mi lówó. Owó tí mo gba, owó tí mo ń live on this iṣẹ́ tí máa ṣe àtowó tó bá fún mi Canada ni mo ń gbà. Me live, nobody give me money. And that grace, kẹ́nìkan wá sí pé máa lò fún àwọn òsínwìn àgbọ̀. I will not use the grace for any òsínwìn. If any òsínwìn want to give me money, I will collect money from òsínwìn and I will work for the money. But for me to be getting money and debt and credit, for me to sustain myself, and then I come and be, I want my country to be okay. Because the case of Incasity, if these people are tired and they said, okay, because everybody want to go to Canada, everybody want to go to America, everybody want to go to Europe, if they are tired eventually, tí wọ́n dẹ̀ ti tired, they are getting tired. Because the way they are taking it is now making our leaders not to be responsible. So by the time they are tired, we got to talk. Because if you talk, they are still going to be wọn tó bá sọ̀rọ̀, wọ́n fi gbogbo rẹ̀. We got to talk. Wọ́n lè mọ̀ pé à ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá à support wọn, à lè support evil. They want mo ti dé sí mi báyìí. Níbi òwe pé àwọn eléyìí ní kú aníkúlápó ni wọ́n, wọ́n lè fi kú pààyàn. Mo ti ń sọ. Mo call wọn out. They have ikú lápò, they have ikú that is there in their pockets. But I still call them out because I'm not lying. And some wèrè too tó ti darúgbó, àwọn kan náà wà lórí media, àwọn ìyá arúgbó kan wà tó ti ní dementia, bóyá wọ́n ti wá ìyá wèrè ni. Ìmí ò bá gbàlagbà o, wọ́n máa sọ pé irọ́ ló pa o, she's lying, she just want to get paper, that's why she said. They even some of them tí wọ́n ti jẹ, tí wàá sì ti jẹṣẹ́ wọn rí, àbí tí wọ́n ti dó àwọn bàbá wọn yẹn náà rí, wọ́n ti padà wọn just be talking and protecting them for and creating pressure pípé bóyá ṣe ló ń ba orúkọ wọn jẹ́. I'm not trying to. Gbogbo nǹkan tó ń ṣe fún àwọn èèyàn, innocent people ní Nàìjíríà yẹn, kọ́ńtẹ̀ sanwó fún wọn kó máa gbà wọ́n padà. Do you know pé ṣé túmọ̀ àyè máa kúrò lọ́pọlọ wọn ni? Tí bá rántí àwọn nǹkan tí àwọn èèyàn ṣe fún mi ní Nàìjíríà, mo in fact báyìí days mo lè má sùn. And some people are happy pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ nìkan kò kọ́ ẹ́ o, bí wọ́n ṣe yan ti ẹni yẹn, orí ìyà ló gbé wáyé o, kò sẹ́ni tó gbórí ìyà wáyé. Stop, stop your bullshit.
Òdì tá a fi bẹ̀rù la fi bọ́mọ èèyàn ló sọ ẹrú yẹn di ẹrú. Ọlọ́run dá léèyàn ni, kò sọ pé, "Okay, go and make him or her your slave." You turn that person to your slave, and that's not the purpose and the plans of God concerning that person. So sọyàn dídakúdà láyé, ọwọ́ èèyàn ló wà. The good plan and purpose Ọlọ́run ní fún yàn is for you to be okay. How are you? Kí tún lè lè iṣẹ́ kò ṣe coffee? What is that? Only chips? Sweetheart, kì í ṣe sweet nìkan, kì í ṣe chips nìkan.
What do you I'm not sure what.
Are you sure? Oh, it's not. Ó ti jẹ́ lára ẹ̀ náà.
This is all I bought, sir.
Oh, what is this?
Cheap.
Tolu, what this food then? Okay, má bínú. Ó yá, jẹ́ kí n mú bẹ̀. Let me take now.
Take what?
Take import oúnjẹ yẹn náà ni. Thank you. Chips. Náà mi létí, tá a bá fẹ́ ra nǹkan sílẹ̀, mo fẹ́ ra potato. Ṣé gbọ́? Mo like potato ju yam lọ. Yam yẹn máa jẹ́ kí ara èèyàn wú ní máa jẹ́ kí èèyàn kú. Potato is actually medicinal. Sorry for the, I love to chew something. Ẹnu mi ò kí ń dilẹ̀ náà. Torí give me water, please. Ayọ̀mídé. How many hours ló lò ní gym? 2 hours. 2 hours? Wọ́n tó ti jáde lọ ra nǹkan jẹ náà.
It took me like 2 minutes to get there. Pick it up.
Okay, you order this and you pick it up. Okay, if you are sure of what you are telling me now that you need Toyota Corolla 2013, call me. Don't joke with me. I'm serious. I'm a serious person. Because what man ṣe nìyẹn bí Wàsíù yẹn kọ́ máa sọ pé tó bá ti tẹríba fún òun ò ní jẹ́ kí anybody ọ̀nà tó bá tó máa dí ọ̀nà mi, máa dí ọ̀nà yín náà ni. You release me, I release you. Ẹ máa rí pé gbogbo èèyàn ló ní agbára láyé. Ẹ máa rí pé tí a bá ti release platform ẹ̀, kò ní sọ̀rọ̀ mọ́, ojú máa tì í. Ẹ̀mí tó yẹ pé ní tí a bá tún ṣe fún wọn, ẹ̀ sápò ni màá máa fi ṣàlàyé fún wọn. This is what they did to me. Bí tí gravity wickedness yìí dé ni màá máa ṣàlàyé fáwọn èèyàn láyé. Ó yẹ kí wọ́n máa disturb yẹn rárá mọ́tò lọ́dọ̀ mi. Má bínú, kárí nǹkan ká má fẹnu sí náà nìkan. Ẹni tó mọ̀ bá ń jẹ́ báyìí, màá complain nípa tó bá rà ó, màá dẹ̀ tún fẹnu sí. So mi ò sọ̀rọ̀ fún wọn o, torí tí wọ́n ti sọ̀rọ̀ náà, wọ́n á rí pé ẹni tó lówó tí wọ́n ò ní tó fún mi lówó ni. I'm talking for Nigeria, because tèmi náà bá lọ bẹ̀, tí bẹ́ẹ̀ bá da, tèmi náà bá débẹ̀, ọkọ̀ mi á balẹ̀. Ó ṣe pé wà máa bọ̀ bí àwọn tó pọ̀. Ìgbà mi wà sí máa wò pé tó bá ní mọ́tò ó, tó bá wà mọ́tò lọ lọ́nà nísìn. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Nígbà tí mo lọ ní ìgbà tí kìnìyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn, kí wọ́n máa ń bẹ ọlọ́pàá kọ́ máa bá wọn jáde mọ́tò. Ọjọ́ kan, àwọn ọlọ́pàá yìí dúró sí ọ̀nà tábàkọjá synagogue tá ń lọ sí kí lórúkọ bíbá yìí o, gate ṣáàtìdé gate, àfọdà gate, ṣé Ìsọlọ̀ àbí kí ni bíbẹ̀ yẹn o? Ìsọlọ̀ kọ́, ṣé Ìsọlọ̀? No, ọ̀nà kìíní ṣàmúṣà àti gbàgbé pé àti kọjá synagogue àti kọjá gate nígbà yẹn, Jákàndé Estate yẹn àti kọjá. Mo wá ń lọ nínú ibi bẹ̀ yẹn, ó dá bá ti kọjá orí bridge báyìí, ẹ̀hẹ́n, níbi tí synagogue kọ́kọ́ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, orí bridge yẹn tẹ́ bá ti kọjá, tábà níwájú báyìí, ibẹ̀ yẹn dá nígbà yẹn, ibẹ̀ yẹn sì máa ń dá, kò tí ì sí. Ìgbà tí mo lọ Nàìjíríà sí, ibẹ̀ yẹn tún ti develop ju ti tẹ́lẹ̀ lọ. So ìgbà yẹn, ibẹ̀ yẹn sì máa ń dá. Àwọn ọlọ́pàá yẹn kàn cross mi ni, wọn ò wọṣọ, wọn ò wọ uniform, wọn ò dẹ̀ gbé mọ́tò ọlọ́pàá. About seven of them, ṣé seven or six, wọ́n wọ aṣọ black black. Ṣé àmọ́ pé wọn ò tún wá block road? Ó dẹ̀ pé wọ́n ti fún wọn ní nọ́mbà mi, like plate number mi. Bí mi ṣe kọjá, wọ́n kàn bẹ̀rẹ̀ sí tẹ̀lé mi ni. Báwọn kan ṣe ń tẹ̀lé mi yẹn, ó dẹ̀ pé wọ́n máa connect ara wọn níwájú. In fact, ọjọ́ tó kọ́kọ́ dá mi tó yẹn, wọ́n kọ́kọ́ ṣẹlẹ̀, I thought they were bí armed robber ni mo pè wọ́n. And nísìn, majority of them, wọ́n ṣe máa ń disguise náà tó máa gbéyàn. Eventually, ṣé kí n sọ tòótọ́ fún yín? In tó ṣẹlẹ̀ sí mi yàn yẹn, kéwọ́n wà ń bẹ̀, ó wà nínú sí yẹn. Torí nígbà tó dá mi dúró, wọ́n fún béèrè gbogbo particulars mi, mo fún wọn gbogbo particulars mi, wọ́n béèrè gbogbo everything ló complete. Tinted, ṣe pé mọ́tò tó máa gbọ́ láti lóyìnbó, majority máa ní tinted. So mọ́tò wọn ní tinted, mo fún wọn ní tinted permit. Ìgbà yẹn gan, tinted permit èlò náà wọ́n gbà gbà 15,000 àbí 25,000 lèmi gba tinted permit. Tó bá fún wọn tinted permit, wọ́n lè sọ pé fake ni, wọ́n lè ní fake ní tinted permit. Bó ṣáà bá wọn títí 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 tí wọ́n ṣe disturb mi dẹ̀ níbi tí mo lọ, very important. Ibi tí mo lọ ní ọjọ́ yẹn, mo ń lọ sí Alágbọ̀n, mo fẹ́ lọ ṣe nǹkan kan ní Alágbọ̀n, like ẹ mọ bí passport office ní Alágbọ̀n ni mo ń lọ. Mo dé látàbọ̀dọ̀, mo ní nǹkan kan tí mo fẹ́ gbà ní Alágbọ̀n, like mo fẹ́ lọ ṣe nǹkan kan lálágbọ̀n. Wọ́n ṣàní máa lọ sọ́fíìsì wọn ni. Kí ni gbogbo ìwé mi pé gbogbo nǹkan tẹ́ béèrè, ṣé àwọn tó bá tẹ̀ tó fún wọn lóògùn wọn ò fẹ́, wọ́n ṣàfẹ́ kó lọ sọ́fíìsì, because bó ṣe wà ní surroundings anybody tó bá ti wà ní surroundings wọn, Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Anybody tó bá ti wà ní sọ̀rọ̀ àti sọ̀ tó dé láti lóyìnbó, they want to use you like wọ́n fẹ́ fi ẹ́ create, wọ́n fẹ́ fi ẹ́ boost finance àwọn some police officers. Kì í ṣe rọ́, kì í ṣe rọ́ mo sọ, tòótọ́ mo sọ. Ẹ á mọ bí mo ṣe mọ̀ pé ẹni wà ń bẹ̀. Ó ní wọ́n ọmọọṣẹ́ kẹwọ̀n nígbà yẹn tó yẹ pé tó má ti ṣèkà fún ẹ, ó lè dédé pé ẹ alájà nígbàlẹ̀ wà. Wọ́n ti mọ̀, wọ́n lè ti fún wọn lọ́wọ́ pé wọ́n ti ṣe kíní tán ní kan ṣe fún mi yẹn. Gbà tó yá, wọ́n ní gbà tó yá, wọ́n jà wá sọ, àyà mi kọ́kọ́ já. Wọ́n wá ní SARS ni, pé àwọn ará SARS, pé SARS làwọn. Wọ́n ṣàgbé mi lọ sí, wọ́n ní máa lọ sí station kan tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ìjọba bẹ̀rẹ̀ sí ọgbà tí mo dé station yẹn, wọ́n ṣe ní kí báwọn ọlọ́pàá obìnrin kan ṣe jáde ní ṣe bẹ̀rẹ̀ sí ń bú mi. "All of you going to abroad that you are going to do prostitute. We are not a prostitute." Àwọn ọlọ́pàá ní station yẹn wọ́n bú mi, but ìgbà tó yá o, wọ́n ní DPO sí lára. Nígbà tá a padà dé sí yẹn, mo ní mo fẹ́ rí DPO yẹn. Wọ́n ní DCO ṣáá ni mo wá rí. DCO wá ń bẹ̀ mí, but ṣe mọ̀ pé wọ́n ti waste time mi. Wọ́n dẹ̀ bú mi, ibi tó ní kí wọ́n bú mi yẹn nígbà yẹn, wọ́n ti wá bú mi. Wàsíù ni. Later ni wọ́n wá gbọ́ ìkan nínú wọn wá sọ pé à ìgbà tí lẹ́nì kan tó ń jẹ́ Wendy níbàyí, ẹ̀yàwó Wàsíù yẹn, nígbà tó wá sí Nàìjíríà, ó gbé Venza ìjọ kan bàbá tó ti ń fi Wàsíù ṣàkọ́ pé tó ti wá wá sí Nàìjíríà, bó ṣe ní kó máa, bó ṣe ń fi àwọn SARS tó máa fi lé káàkiri, tó máa ní kó gba mọ́tò lọ́wọ́ ẹ̀, kó máa embarrass ẹ̀. Later mo mọ̀ pé later ṣá, ọmọọṣẹ́ ìkọ́dọ̀ nìkan tó close mọ́, bó ṣe pè mí mọ́tò kìnìkan kìnìkan. Mo ń gbà tí ẹ̀kọ́ tí kọ́kọ́ pè mí tí mi ò dáhùn, mi ì dáhùn. Èkejì yẹn, mo wá ṣàrí pé tó ń dẹ̀ ń dá mi tó mọ́ ni àwọn ọlọ́pàá kí n mọ́kọ́ tí mo ṣe fọlọ́pàá. Ó ní níbi ìbàdí nìkan mo ṣe sáré wá sí bẹ̀, mo forúkọ pé ẹnìyàn láṣẹ wá sí station. Wàsíù ní olóní kan fọlọ́pàá, kọlọ́pàá máa dá dúró. They are very devilish and evil. And àwọn ọlọ́pàá yẹn ṣe tó fi dá dúró tán ní pé gbogbo lọ́wọ́ ẹ̀ tó yẹ pé at the end of everything, àwọn DPO yẹn àti DCO wọn máa padà bẹ̀ wọ́n ní má bínú níkan kìnìkan. Wàá fún DPO lówó, wàá ṣe dáadáa fún wọ́n, lè di ọ̀rẹ́, wọ́n lè padà bẹ̀rẹ̀ sí wọ́n máa pè é, kó máa bá wọn bẹ̀rẹ̀ sí ṣe bí dọ́rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbà nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n máa wàá rẹ̀ ọ̀rẹ́ ni wọ́n. Tó máa fẹ́ kidnap ẹ, tó bá pẹ́ nísìnyí, gbogbo àwọn people yẹn, they can kidnap people, wọ́n á kàn gbé wọn lọ ni. I am telling you. Mi ì sọ dáadáa gan bó ṣe rí, but torí pé kì í ṣe òkòkò ni mo fẹ́ sọ. Tí bá fẹ́ rí narrate story yẹn bó ṣe rí, màá sọ, but nǹkan that experience ni mo sọ fún yín. Ìfẹ́ ní wọ́n sọ pé aláàjì pé bàtí Wendy náà wá sílé báyìí gbà yẹn tó ti fẹ́ máa gara sí, ó gbé Venza ní ìṣàkókò mọ̀ pé gbé Venza wà Nàìjíríà. Wọ́n fọlọ́pàá àwọn SARS lóní kó máa mú kiri. Ṣé ìwà nìyẹn? Ìwà terrorism nìyẹn. Kóbìnrin wà láwùjọ, kọkùnrin kan máa bí pé ibùkà gbogbo àwọn ìpínlẹ̀, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa àtàwọn sójà, gbogbo àwọn tó ń pa Nàìjíríà yẹn, obìnrin ló máa suffer jù. Obìnrin ló suffer jù because obìnrin ló gbọ́mọ sínú, obìnrin ló lóyún fóṣù 9, ìbájú 7 gan, obìnrin ló bí, obìnrin ló máa dẹ̀jẹ̀ lé lórí, obìnrin ló feel pain jù. Bí ìwà lè sọ àwọn obìnrin tó ti gbẹyẹ yẹn o, àbí tó fowó bribe táyé wọn bàjẹ́ o, ọ̀tọ̀ obìnrin àwọn ló feel pain wọn jù, torí àwọn ló wà responsible. Àwọn ní àwọn ló gbé ọmọ yẹn, àwọn ló máa nọ́ọ̀sì ọmọ yẹn, àwọn ló máa fọ́kọ́ ọmọ yẹn kó ṣe dáadáa gan. Ọkùnrin lè lọ, á lọ gbóbìnrin míì ni. Ìwọ ló ti kú, ó ti fi nípò tí help ẹni yẹn tó bá lè take care kó lọ. That's their behaviours in Africa, especially in Nigeria. Báwo làwọn èèyàn ṣe máa wàá máa wo èèyàn, á lè máa suffer, á máa go through pain? You don't feel for that person.
That is Dangote Refinery was coming to save you. We want you. That Dangote is a businessman. All of you, or some of you are jubilating that there's Dangote Refinery was coming to save you. We want you. That Dangote is a businessman. And that he just came to make more money off of you. He did it when we sold our cement producing factory to him for cheap. He turned around and started making billions of cement. So Dangote
Lára ìgbèkùn náà ni, ìgbèkùn ni, ẹ̀dá wickedness náà ni, wickedness ni.
Business of saving people is
Gbogbo owó tó ní yẹn náà, wọn kò lọ sọ́run tí wọ́n bá kú.
A racketeer in economic sense, and those who benefit from
Tó bá sọ̀rọ̀ sí àwọn kan máa sọ pé they come for people. You can ẹ̀ lè.
What Nigeria ought to have done, why not?
Ìgbà tí mo sọ̀rọ̀ fún Dangote, tí mo ń sunkún, tí mo ń ṣe oríṣi, tí mo ń bá àwọn èèyàn jà tó torí wọn, nobody can come for me o. Please don't come for me. So,
So bandits attacked a community in Zamfara State. Breaking news, ICPC.
Àwọn tó ti yà wèrè yìí.
Irú gbogbo àwọn tó lówó Nàìjíríà tó ń pera wọn ní Haúsá yẹn, tí wọ́n tó bá yí pé àwọn ilẹ̀ Haúsá ló produce gbogbo àwọn wèrè original tó ń payọ̀ tó dúbù yìí, àwọn tó lówó nílẹ̀ Haúsá yẹn ló yẹ kó query wọn, because Bible sọ pé train your kọ́mọ rẹ̀ kó lè fún ẹ ní ìsinmi. Teach your children so that they can give peace to the world, not to you alone. When people have money, a lot of money, and they allocate money for the north and the government also there, they cannot train if they train these people, tó bá tí wọ́n jẹ brainwash wọ́n tí wọ́n ṣe lé náà kò lè tó eléyìí. And they be building other people, they be saying that what is that, what is the essence of you? Even you have the money, you have, and your surrounding is very useless like this. Excuse me, please. Nigeria government, ẹ bá àwọn boys yín sọ̀rọ̀, because láwọn kì í ga ju onírè lọ, ilá kò kí ń ga ju onírè lọ. Nigeria government, ẹ bá àwọn boys yín sọ̀rọ̀. Tọ́wọ́ yóò wá dẹ̀ ká àwọn boys yín, wọ́n máa àwọn tó wà ní àgbáyé, because they are tired of you, wọ́n máa wá fún ẹ̀mí fúnra yín. Tó bá ti ń wá, tó ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ máa fi system ru ẹjọ́ mi fún àwọn daddy wa ní ìlú kára Amẹ́ríkà bíbá, àwọn máa sọ fún yín pé they should not listen, that you are actually playing game, because they cannot be killing innocent people. All your children, ó pé gbogbo ọmọ yín, gbogbo family ló pé. Mi ìdẹ pé mi ìdẹ sọ pé kí wọ́n dín àwọn títí wọ́n bá dẹ̀ títí wọn lè wà happy like me. Nǹkan tó ń ṣe fún mi, I cannot forget it. Wọ́n tún dé Canada, I was busy explaining what they did to me in my country, and they say I'm lying. They started lying to me. Wọ́n sọ fún a lot of people, wọ́n parọ́ mọ́ mi, and they respect them because they believe that I'm the one lying. They suffer me lórí gbogbo owó yẹn. All today mi dẹ́ ẹ̀ o. They kill the father of my baby lórí ẹ̀. I hate all of you o. Ẹ ṣe nǹkan kan sí torí pé Canada, even tó bá lọ sí other country, and then if the place is good for you, plenty wà. It's a time you can have, after some time you can have also have break and visit your country again. Why do you want to make the country go or no go area again for everybody? When people build, tó bá ní nǹkan kan mẹ́gan, everybody ní Èkó nísìn, people are just selling house. Wọ́n ní this house is for sale, this house for sale, this house is for sale. Ó wà bẹ́yẹn lórí media tó máa sọ fún ẹ pé this house for sale. So to tell you that better go and sell your house, you are going to mess it up. And some people wà ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, wọ́n bá lọ sí ìlú òyìnbó, kò sí ìlú tó dájú níwọ̀, wọ́n bá débẹ̀ lónìí, wọ́n máa padà sí Nàìjíríà ni, because kò síbi tí wọ́n ti fẹ́ jayé ayé ìfàmìlẹ́tẹ̀ tó ti fẹ́ jẹ nílùú òyìnbó. Ìgbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà gbà mí fi anybody ṣe yẹ̀yẹ́. I'm not making fun of anybody. Ìgbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà gbà, at the age of 40, 45, màá rí gbogbo èèyàn 40 tí bá bẹ̀rẹ̀ pé, "How old are you, ma?" And I'm just 41. Mi fi ṣe yẹ̀yẹ́ o, mi fún ṣe yẹ̀yẹ́ o. Màá lè wò wọ́n tó bá jáde ní mọ́tò, wọn máa kọ́kọ́ bẹ́ẹ̀ ní báyìí ni system lè máa fi dìde díẹ̀ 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 báyìí. O lè rí èèyàn tó bá ti ṣiṣẹ́ factory ní Amẹ́ríkà tó kàn máa dédé bọ́ta nínú mọ́tò, tó máa dédé bọ́gbìlì. Tẹ bá rí wọn tó bá ṣe content fún yín lórí media, wọ́n ti lo painkiller, míì ti lo coffee, ó ti mu coffee, á máa ta pọ́npọ́n for few minutes, ó wà lórí media yìí. Àwọn tó ṣiṣẹ́ nílùú òyìnbó yìí, wọ́n mọ̀ pé wọn ayé wọn ò remain the same, ayé wọn ò remain the same. Tó ṣiṣẹ́, you want to compare yourself, ẹ̀yin ò ní ṣiṣẹ́ kan, máa ha owó fáwọn èèyàn tí ò mọ value owó. Àwọn tó bá tún ṣe táì láti ṣe nǹkan tó dáa, ẹ máa frustrate ayé wọn. Àwọn èèyàn yá tún ṣiṣẹ́ nílùú òyìnbó, tó bá tún dé Nàìjíríà, ẹ máa ní kí wọ́n ṣèkà fún wọn. Wá sọ yẹn di tradition wa káwọn èèyàn ṣèkà. Wọ́n ní ní ìlú Kánò yìí, wọ́n ní wọ́n máa attack wọn ṣeré ni. Alhaji Dangote wà ní ìlú, ó wà ní Banana Island, ó wà nílùú Èkó mẹ́rin, ó ń gbádùn ayé ẹ̀ nílùú Kánò. Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní is the richest man in Africa. You don't build company if you build your home before you build people before you build your home. You make things right. Kò ní kó kàkọ́ money company. Come and ní ká sọ pé we are making money. You see, if I want to talk, I talk. Kò dẹ̀ sẹ́ni tó lè àbí I'm too small for Dangote to sue me. And if he sue me, pàápàá, ó màmá good. Sue me because I speak for Dangote for a long time. I was supporting him too. And after supporting him, I faced a lot of trouble too. A lot of things happen now like that in Kano. And we have a lot of the rich people, the richest in Nigeria, and even Africa, they are from those areas. And people are dying. And people they are killing, actually, they are not actually, they are not rich people. They are poor people. And after killing those poor people, they, I mean, that land that belongs to them, systematically that they actually detect some things there. They now take, they harvest all their resources and they waste their life. And their children too, they are not going to be somebody. You cause a lot of problem. You rich people also of Nigeria, you leaders and rich people of Nigeria, you damage our country, and God is going to pay you for that. Ẹ̀yin olè burúkú, ìkà. Let me tell you, if I talk, tí bá kọ́kọ́ pẹ̀tẹ̀ èèyàn, tí bá dẹ̀ sọ̀rọ̀ fún yàn, if I want to come, mo ti sọ̀rọ̀ wọn rí o. Mo sọ̀rọ̀ ọgbà kan náà tí mo sọ̀rọ̀ bàbá Davido. Davido come for me hardly for a long time. Me no dey fear o. I suffer it, but I will stand, and it's not going to be like before, because the whole world have seen things. What we are trying to say then, that they say we are lying, we are trying to be rude. The whole world have seen things for themselves. All the leaders now, they've seen things for themselves. Do you think all the rich people in Nigeria, wọ́n máa gbà kọ́mọ wọn ṣe sójà ni? Tó bá fẹ́ wo àwọn ọmọ sójà ìwà ti rí pé àwọn tí bàbá wọn ti ṣe sójà rí, àbáwọn nǹkan tó rẹ̀ jẹ́ pé wọ́n kàn fẹ́ ní sójà nínú family wọn. Irú ọmọ Gúnmi kan sí wọn ló ṣe sójà. Irú ọmọ IGP Ẹgbẹ́tókun, ọmọ ẹ̀ náà ṣe ọlọ́pàá, ọmọ ṣe ọlọ́pàá. Àgbogbo àwọn ọlọ́pàá yányán, police young sharp yẹn, àwọn ọmọ àwọn ọlọ́pàá, àwọn bàbá wọn ọlọ́pàá ni wọn.
Even èyí dẹ̀rọ̀, bàbá ẹ̀ was one of the IGP, ó ti jẹ́ IGP ní Nàìjíríà rẹ̀ náà. Mi tẹ̀rù bóyá mi tẹ̀mọ̀ èyí dẹ̀rọ̀, mi tẹ̀rù bóyá ọmọ Isoko àbí ọmọ Ìgbò ni àbí ọmọ Edo State, àṣẹ ọmọ wọn ní Badagry ni. Abájọ tó fi sọ̀rọ̀ fún Lizzy Njọ́sìn tó ní Lizzy ò jalè lẹ́yìn tó lọ sún lé, tó lọ sún gbogbo madlas, tó lọ já olè. Wọ́n máa fi hàn ẹ́ lójú báyìí ni gbogbo ilẹ̀ gbogbo ó ní iye ilẹ̀ tí wọ́n, ó ní iye ilẹ̀ tó ń gbà lọ́wọ́ fada ilọ̀ mi, ó ní ilẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ mi, tó ń gbà lọ́wọ́ tó jẹ́ ti bàbá ọmọ tó yẹ pé a máa struggle báyìí láti ra àwọn ilẹ̀ yẹn ni pé okay, wọ́n ní try to invest for your future, wàá rà tán. Àwọn kan wá ṣe gẹ̀bí gẹ̀mọ́sùn bíi Goliath, wọ́n lè máa ga, wọ́n lè kú, wọ́n lè ga, wọ́n wá gbogbo ilẹ̀, wọ́n wá gba gbogbo ẹ̀. You can't talk. And they wọ́n wá fi àwọn bandits sórí ilẹ̀ wọn, wọ́n á gbé ìbọn sí wọn lọ́wọ́, wọ́n ní kọ́ máa wulẹ̀, wọ́n gba nǹkan, wọ́n ti wọ́n gba àgbàgbé ni. What are you teaching? Ní ìgbà tí àwọn ológun wà ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà tó ń rule, wọn ò gba ilẹ̀ onílẹ̀ tó di sẹ̀sẹ̀, wọn ò tiẹ̀ gbalẹ̀ tó ń gbalẹ̀. Yàtọ̀ sí ibi Àbújá, wọ́n bá ti fẹ́ gba ibìkan, wọ́n lè dédé lọ síbì kan. Àbújá gan sì wà lóko ńgbà yẹn. Nígbà tó lọ sí Àbújá, gbogbo Àbújá tẹ́ wá ń talẹ̀ ẹ̀fẹ́ tó ó ìwà lóko tó ń pín sí àwọn lọ́wọ́. They will go to one area tó jẹ́ pé acquisition land tó jẹ́ ti government ni, they will build it, they will take it for themselves. Wọ́n máa lọ sínú gbọ́dọ̀ because of that they are used to bush, they want to have their this thing. But these days everybody come máa gba ilẹ̀ ni. Civilian and they acting like a soldier. No, acting like a soldier báwo? Civilian acting like a terrorist. Mo ní fídíò kan, fídíò tí wà ní ọ̀rọ̀ case wà lọ́wọ́ mi láti lady kan báyìí tí wọ́n ní ìyá àbèjì ìgbà kan tó ń sọ pé wọ́n gbé wọn wá síbẹ̀, tó lọ́kọ ẹ̀ ò tọ́jú ẹ̀, tí mo sọ̀rọ̀ nígbà tó gbé case àwọn family kan wá sọ́dọ̀ mi. Wọ́n divert àwọn people yẹn kó lọ́dọ̀ mi nígbà tó torí ọ̀dọ̀ mi wọ́n wá sọ́dọ̀ mi. Family bàbá àbèjì yẹn gangan ó wá sọ́dọ̀ mi. Ó pẹ̀lú nǹkan tí ìyá àbèjì yẹn kò fi lè like mi, nǹkan tó sọ̀rọ̀ Àgbàlá Gabriel lẹ́jọ́ mẹ́ta yìí, èmi náà ò lè like yín, ní tó dé lóní kan wá wò ó. Wọ́n ṣe hold mi báyìí down ni ẹ bá lè lọ máa gbé mi wá. Ẹ ti ṣe worse yín o, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run wà tó máa ṣe bẹ́ẹ̀, tó máa ṣe more than nǹkan tó máa ṣe good fáwa. Ẹ̀yin ti ṣe worse yín, Ọlọ́run máa lè ṣe worse fẹ́yìn náà. Wọ́n fún mi case yẹn gbà yẹn, eléyìí senator ni, honourable kan ṣáà ni, mi mọ̀ bóyá senator mi ṣáà mọ̀ bí tó lọ, but ẹni tó ti ṣe honourable ni ní Lagos State. Gbogbo àwọn èèyàn ra ilẹ̀ yẹn sí Kòròdú. Bí ẹni bó ṣe máa mú ẹlòmíì torí ẹni ẹlòmíì sìn ó lọ ń join party tó ń rule currently, APC náà ni àwọn people yẹn o. I have the voice note, I have all the evidence, but mi kì í fẹ́ ṣe iṣẹ́ tó yẹ pé tẹ́ bá fún mi lówó, tó bá fún mi lówó, torí mo mọ̀ pé ẹlòmíì sì wà, ó sì lè wà after ẹ̀ later. Mo ní ó lọ join party APC. Gbogbo àwọn ilẹ̀ onílẹ̀ ló gbà ní gbogbo Ìkòròdú yẹn, gbogbo wọn pátá máa l'honourable wèrè. Ìkan gbé honourable jẹ́ honourable yẹn máa sọ̀rọ̀ pa ìyẹn. Àwọn tó yẹ pé wọ́n lọ join party láti jalè, láti terrorist, láti terrorize, láti bàjẹ́ àwọn ẹlòmíì jẹ́. Some people, like if I want to destroy, if I really want to, tí mo fẹ́ ṣe physical, mo fẹ́ revenge gan, let me just join the any party tó bá rè mí sí, kí n join party wọn yẹn tó tọ́, kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n máa kó tẹ̀ pé mo ń sọ wrong thing, mo dey be supporting me because they join their party. No, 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 that's not the way I roll, and that's not the way it should be. So this person tí mo sọ yìí, family ẹni tó gbé ẹjọ́ yẹn wá fún mi ní àbúrò bàbá àbèjì yẹn, lady tó sọ̀rọ̀ Àgbàlá Gabriel níjẹta, tó bí ìbejì, tó náà bí àwọn ìbejì kan báyìí, tí case òun àtọkọ ẹ̀ wá sórí media báyìí. Èmi ṣàmì pé mo sọ̀rọ̀ ọkọ ẹ̀, àwọn family ọkọ ẹ̀ wá sọ́dọ̀ mi. So she cannot like me though. I don't give a damn. I mean, it's not damn. I don't give a damn, not damn. I don't give a damn. Okay, so now àbúrò ọkọ ẹ̀ yẹn ló tún ẹnìkan tó tún wá jẹ́rọ pé kí n jọ kí n help àwọn, pé wọ́n ti fẹ́ bá yà wọ́n jẹ́ tán, pé ilẹ̀ kan wọ́n kọ́lé sí, ẹnìkan náà ra pé gbogbo bẹ̀ yẹn ṣá, pé wọ́n ti gba gbogbo honourable yẹn. Ó kàn máa dédé bọ́ sórí ilẹ̀ orílẹ̀ èdè ló gbé ta. Ó ṣàṣe yamayama ní Ìkòròdú yẹn ni. Majority of them, they join the party, ruling party now. When you join the ruling party, your sin is forgiven. The atrocity, you are free to commit crime. In fact, you are free to kill, and when you kill, nothing will happen. Sójà kò ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn ni gbogbo àwọn ìyàwó sójà wọn àtàwọn ọmọ sójà yẹn gbà yẹn lọ́wọ́ máa ṣe dáma. Ní ìgbà tí àwọn sójà ń rule Nàìjíríà ní Berkeley Street yẹn, wọ́n wá síbẹ̀, gbogbo àwọn ọba Èkó yẹn, gbogbo àwọn ọba àbọ̀bá fi olú máa ṣe mọ̀ kúrọ́ ni, wọ́n máa rí gbogbo àwọn ọmọ president, gbogbo àwọn ọmọ head of state yẹn, ọmọ head of state, ọmọ Abacha wá sí street yẹn, ọmọ Babangida wá sí street yẹn, Berkeley Street, wọ́n máa ṣeré ibẹ̀ yẹn báyìí ni. Ìfún ọmọ díkà bàbá wọn tó pa Murtala, bàbá ọmọ ẹ̀ tó ṣe goroso báyìí, wọ́n máa wà gbogbo bẹ̀yẹn tó ní gbogbo àdúgbò yẹn ní ilé wọn. Wọ́n wá sí ibẹ̀ yẹn. Wọ́n ò terrorize àwọn èèyàn. They are very friendly and wọ́n máa ń help. They are not terrorizing people. These days, politicians terrorize people. We have nígbà yẹn, ó máa love láti gbélé kò ní ó lè wá surrounding wọn, nǹkan burúkú lè ṣẹlẹ̀ ńbẹ̀ tó ti wà ńbẹ̀ yẹn, everybody sit right. Ní ìgbà tí àwọn politician Nàìjíríà dé, táwọn dé ìbáyìí, àwọn civilian tó dé, tó ń gbọ́ orí pò, gbogbo oríṣiríṣi wèrè ló wà ń gbòòrò. People just go and join them, and then they started killing. Some people go because they want to kill and nobody should ask them. They go and join APC. You want to be a king that started collecting people's life, you go and join APC. Ẹni tó bá tún jẹ́ PDP náà ló wà lórí ẹ̀, they go and join them. Is that what politics about, all about? Ṣé nǹkan tí wọ́n fi politics ṣe ní ayé nìyẹn sí ní orílẹ̀-èdè wa? Àwọn tó bá ti lè mú àwọn ọmọ yẹn, in fact, wọ́n máa gbé wàá mú wàá jẹ oúnjẹ freely ni, wàá tún ṣe nǹkan kan freely. Wọn ò ní dọ́dọ̀ yàtọ̀ sáwọn kankan tó bá ti ní wọ́n sọ̀rọ̀ wọn báyìí, tó wá gbé, àbí kan sọ pé wọ́n fẹ́ plan coup fún wọn. They don't go for people like that, and everybody will sit right. But these people, they be going for you. When you don't even talk, they go and look for your trouble. Because they know politician, everybody a senator, this one is a honorable, they won't come misbehave in the society.
And that's why me, I'm thinking that people, the àwọn ológun, àwọn ìjọba, democracy, demon, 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 demon witches and wizards, demon terror. On mo ṣe believe pé I'm very, very mo sure in my spirit pé they systematically want to finish all the soldiers too, so that kò sẹ́ni tó máa padà wá lásìkò kékeré kan. Ẹ̀yin tó yẹ pé wà lórí ìbò, wọn ò respect yín. Tá a bá pè wọ́n ní boys ní àwọn tó ń pààyàn, kí ni wọ́n ṣe ní jẹ́ boys yín? Àtẹ̀yìn tẹ́ lówó, wọn ò kidnap àwọn ọmọ yín. They don't kill you. You are the one that going to inherit the money. Some people will be giving them money so far that you are sending them to go and be terrorizing people like this. A lot of people are making money on this social media. Mama wọn tá a ká fẹ́ make kọ́mọ owó oúnjẹ ẹ̀mí jẹ́ ká make it. You are wicked, you are witches and wizards, ọ̀gbájẹ evil people, rulers of darkness. Wọ́n ní I fight against flesh and blood, against rulers of darkness. Ẹ̀yin ní rulers of darkness. The rulers of darkness, you are the one. Look at àwọn tó lọ ń pa èèyàn. Ẹ wọ́n ṣe rí. All the money, even gbogbo owó tó ń gbà gan kò yọ lára wọn. Wọ́n ti ní mental problem. Òsínwín ni wọ́n. Bọ́n ṣe tó ọ̀bẹ sára ni wọ́n tó ìbọn, wọ́n tó gbọ́ ẹ̀ sára. Wọ́n ti kàlásà ayé wọn, wọ́n ti bà ayé wọn jẹ́. Gbogbo millions tó ń gbà lójoojúmọ́, ìbọn náà fi ń rà. Wọn ò gbádùn. Àwọn tó ń rule, àwọn president wa rẹ̀. This is the leader of all our leaders in Nigeria. Wọ́n máa sọ pé ẹ sọ people come and buy franchise. Bí ìlera sílé dá iṣẹ́ Dangote. Gbogbo wọ́n sọ fún mi ní ipe gbogbo owó tí Emefiele jí kó, ó jí owó tẹra mọ́ owó yẹn jíjí kó láti lè parí refinery Dangote. Ṣé irọ́ ni àbótọ́? Ṣé irọ́ ni àbótọ́? Ṣé president máa fi kó mọ̀? I want to be going for now. Ẹ bá mi ra mọ́tò. Tí ó bá jẹ́ pé ẹ yọ mí lẹ́nu, tẹ́ ẹ rọra sọ pé kí MC àti Wàsíù àti gbogbo màláìkà kan sọ mí lọ́rùn lẹ̀ àti gbogbo wọn tó ń disturb mi, tó má tún pa bàbá ọmọ mi sí. Kó jẹ́ mi àti ẹ̀gbọ́n máa kí wọ́n máa sọ lẹ́nu pé bàbá ọmọ mi ò fún lówó oúnjẹ àbó ṣe kiri kankan. Ṣé mo pé èèyàn nìkan máa dárún, máa rán family problem. Ẹ máa múyàn wọn á lọ yán kéèyàn. MC yẹn á máa ṣe bí gbogbo wọn máa sọ pé tó bá ti ṣe kiri kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá ti wá sórí fídíò ìbáyìí, Lizzy Anjorin máa ní ẹ máa bọ̀ wá, àwọn máa pa wọn lóúnjẹ bẹ́ẹ̀ yẹn. Káwọn èèyàn máa sọ, wọ́n máa sọ lórí live chat. Even gan kí lórúkọ Adé Buhari, wọ́n ti dojú ẹ̀ sìn. MC tó support náà ni wọ́n ti gbá kó yìí. A máa ní a máa pa gbogbo yín ni. Máa ní ìwọ ọmọbìnrin tó ní ọmọ ní Canada, tó bá fẹ́ potential fọmọ ẹ, tó sọ pé wọ́n ti dojú ọmọ ẹ rí, tó yẹ pé ọmọ ẹ nígbà tó ń kọrin, wọ́n fẹ́ ba ayé ẹ̀ jẹ́, wọ́n go after your child nígbà tó ọmọ ẹ ń kọ hip hop Nàìjíríà. Ìwọ náà máa sọ pé a máa pa yín ni, wọ́n máa pa ọmọ ọlọ́mọ. Tó bá pa èèyàn Nàìjíríà, Sowore is not my candidate. Ọjọ́ tó ń pa brother, mo sorry fún. Nígbà tí eléyìí wá, Adé Buhari sọ pé a máa pa ọpẹ́ kó tó pa ẹ bá sọ fún ẹ, wọ́n ti pa àbúrò ẹ sí iṣẹ́ ká máa sá lọ ní kíkọ̀ kan. Mo jáde fún Adé Buhari jẹ́. Ó bú mi dáadáa, ó ní kàn wo ikùn mi, mo lé mi ní ikùn obìnrin ni mo ti gbọ́mọ sínú. Mo ní kàn wo ọkọ, ikùn ọkọ ẹ tóbi ju tèmi lọ. Wọ́n máa ní kàn pa èèyàn. Tó bá tó fẹ́ ba ayé èèyàn jẹ́, tó bá ti lè fún wọn lówó, tó bí pé máa fẹ́ bọ̀ wọn, ayé ẹni ẹ gbúdọ̀ bàjẹ́ ni. Mi kì í ṣe politician, mi ìtọ́ màmá mi béèrè lọ́wọ́ mi kì í ṣe mo mọ àwọn Àjùmọ̀bí ni. Mo ní mi ìmọ̀ wọn rí. Ó ní kí ló dé wá tó wá ń sọ pé kọ́ má pa, kọ́ má pa. Mo ní nígbà tẹ́nì kan wà lórí social media tó máa sọ pé ẹ máa pa Àjùmọ̀bí ẹ, àwọn ọmọ ewé ló wà lẹ́gbẹ̀ẹ́, a máa pa ni, ó máa kú ni, tó ti ṣe àwọn kan gbà kan, olórí ẹnìkan lọ ẹ̀wọ̀n, òun ló gba olówó lé ẹnìkan bàdàn, olóṣègbà. Mo ní kí ló tó máa ok, ṣé tó bá dẹ̀ ti wọlé yẹn, ẹ̀yin náà wọlé ẹ̀ tó bá ti dépò, kí ló tó wá sọ pé máa kú ni? I hate it, killing, I hate it naturally. Tẹ́mi náà bá gbọ́ pé yóò pa ẹnìkan, ṣé mo pé ńgbà yẹn gẹ̀dẹ̀rẹ̀, ó fún ẹni yẹn ní 250,000, bóyá ó sọ pé ó máa fún lówó tó máa fi bẹ̀rẹ̀ business ńlá, kò fún gbà yẹn ní ìyá ewé máa sọ pé a máa pa ni, ó máa kú ni, Àjùmọ̀bí ó ti wà ní coma, ó máa kú ni, ọmọ ewé lẹ́wọ̀lẹ́wà lẹ́gbẹ̀ẹ́. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí hospital bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń sọ lórí social media. Ṣé they are terrorists or they are not? Are they not? They asked me, did you relate to the woman, to the family? I said no. Have you seen the man before? I said no. But it's not right to me for somebody to be saying that they want to kill somebody and they will kill the person, and people are looking at them, and we have governments and they are supporting them. People who kill him and the people supporting them, what are they? They are the same bird of the same feather. Ẹni tó gbé polájà tó gbé fẹ́nìkan pé wàá gbé dání, ẹjọ́ jalè ní. Ìwọ tó ń support ẹni tó jalè, ìwọ tó ń gbẹ́jọ́ lọ lójú wọn yẹn lọ́dọ̀ Esabod yẹn, Esabod, MC, gbogbo wọn pátá porogodo, wọn máa jókòó sí ọ̀dọ̀ Esabod báyìí, a máa fojú ọ̀gá wọn náà gbolẹ̀, President Bola Ahmed Tinubu. Nísìn mo lè sọ fún ẹ pé kí ló tẹ̀ ń ṣe terrorist pé wọ́n pààyàn ní Nàìjíríà, and I have right to say that, but kò sí anybody lọ́dọ̀ àwọn tó máa engineer mi. Gba tí mo dẹ̀ wá sọ́dọ̀ wọn gbà yẹn, tí mo kọ́kọ́ tẹ̀ sí wọn lójú, tí mo sọ̀rọ̀ wọn, àwọn náà ló kọ̀ sí ẹ̀. MC àti Wàsíù àti gbogbo àwọn tí mo dárúkọ ni wọ́n kọ̀ sí ẹ̀. Agbógun tí mo lè sọ, ṣẹ́rọ̀ ni mo pa? Ṣé wọ́n lè tún jà mí lólè tó dá ẹsẹ̀ kó tún wá pa bàbá ọmọ mi lé lójú, wọn ti fi ṣe ni kọ́ ní kí n dákẹ́? It pains me. Yes. I felt cheated. Wọ́n máa sọ pé ó fẹ́ ṣe party kan ni, party kan, party ni. Ẹni tó rí mi tí ò ní mi jẹ́ mi nù, tó rí mi tí wọ́n ń rọmọ kékeré lọ́wọ́ mi nínú làálàá kókó jọjọ lọ́mọ mi pé 21 years. Wọ́n bẹ̀rẹ̀ ìjọ yẹn láti ìgbà tó ọmọ mi sì fẹ́ lọ pé 6 years, ọmọ mi pé 21 years. Wọ́n lè ṣe wà mẹ́, wọ́n á ní kémi máa embrace ọmọ tiwọn, kémi máa pa àwọn tèmi ti ṣe lóore tí wọ́n ṣe ní fún mi lójúkorojú, kí wọ́n máa ṣe, kí wọ́n máa pọ́n wọn lé padà.
Ìwọ kọ́kọ́ lọ fi ara ẹ sílẹ̀ fún kó fẹ́ ṣe experiment yẹn. Omi jáde báyìí lójú mi níbi tẹ wicked tí wọ́n máa sọ pé ẹnìkan ló máa ń jẹ́, wọ́n máa purọ́ fúnra wọn. Wàsíù ni o, ó fẹ́ bá yẹ Wàsíù jẹ́, ó fẹ́ gbé Wàsíù wálẹ̀. Ṣé Wàsíù gbé mi lọ sókè ni? Àbáwọn tán ni mo fẹ́ gbé wálẹ̀ náà promote mi ni? Ṣé mo promote Màláìka nígbà tó bá yẹ jẹ? Èmi promote wọn, àwọn fẹ́ máa demote mi. So nígbà tó bá máa padà yá, ṣé máa tún promote wọn continuously ni? I must do use my mouth to demote them, either you agree or not. I will demote them with my mouth too. It's not a sin. Ìgbà tí mo wá sórí social media, tí mo téèyàn bá ti ń bẹ̀ mí for some time, 3-4 months, mo ti gbàgbé gbogbo ẹni tí wọ́n bá ṣe fún mi. Bọ̀ látọjọ́ tí mo ti promote, tí mo ti jáde, tí mo san owó mi láti ṣe jingle fún aṣíwájú, pé mo kọ́kọ́ gbé wọn jáde, gbogbo APC yẹn, kò sí anybody tó kọ́kọ́ gbé wọn. Èmi Bọ́lá Fọláṣadé ní gbogbo wọn bó ṣe kọ́ lágbà tó wọn lówó tó wọn lágbà tó, èmi mo kọ́kọ́ gbé wọn jáde. Despite pé àwọn ọmọ APC wọ́n ti ṣèkà fún mi. Lẹ́yìn ìgbà náà wọ́n wá sùn mi. Lẹ́yìn ìgbà náà wọ́n sẹ́m wọ́n wá sẹ́m sọ pé kí títí wá rajà lọ́wọ́ mi. APC ni o, tẹ́ bá mọ̀. Wàsíù wà nínú ẹ̀. Lẹ́yìn tó rajà tán, kò rajà o, ó kàn fẹ́, ó ti pé owó ọkọ̀ mi fẹ́ máa balẹ̀, owó tó dẹ̀ wà lọ́wọ́ mi, wọ́n gbọ́dọ̀ gbà. Ọkọ̀ mi fẹ́ máa balẹ̀, ọkọ̀ mi gbọ́dọ̀ balẹ̀. Wọ́n wá, wọ́n lò fún mi. Bó ṣe bẹ̀rẹ̀ tó sùn mí báyìí, tí gbogbo wàhálà yẹn bẹ̀rẹ̀ báyìí, wọ́n kàn pa bàbá ọmọ mi ní January. Nígbà tó tún di January yẹn náà, wọ́n ní kó tó di pé oṣù yẹn parí ní January yẹn, the same January yẹn, gbogbo wọn wà lórí, gbogbo àwọn tó wà lórí social media yẹn pátá ni wọ́n fún mi ṣe ẹ̀kú sẹ́ni kọ̀ọ̀kan tó ṣe condolence, tó ṣe condolence kọ̀ọ̀kan tó wá gàn mí ni. Ó wá sọ fún mi, ó ní bó ṣe máa ń rìn nìyẹn o. Olórí burúkú obìnrin náà tí mi sọ pé kó wá kí mi, ó ní bó ṣe máa ń rìn nìyẹn o. Ìkan ẹnìkan kí mi náà bí pé kí mi aláṣàdúrà kí mi, bọ̀tẹ́ ẹni tó ní kó pè mí ìyẹn wá gàn mí ni. Ó ní kí n lọ sọ́dọ̀, ó ní kí n lọ sí therapy, torí pé wọ́n ní wọ́n fẹ́ ṣe Odùduwà ńgbà yẹn, mi ìtẹ̀lé wọn. Ṣé mi ìgbà tẹ́ gbowó tẹ́ ń pé owó ṣẹ́ fún mi ni? Lára àwọn tó wà nínú fẹ́ ṣe Odùduwà nígbà yẹn, lára wọn ni wọ́n fẹ́ ra ilé mi ní Nàìjíríà. Ẹni tó ra ilé sí ẹ̀gbẹ́ mi tó wá ti ń sọ pé tọmọ tó gbélé mi máa sọ pé kí n talé, kí n talé, kí n talé ńgbà yẹn. Mo rán notice lára àwọn tó ń ṣe Odùduwà tó ń pe nǹkan èyí tó wá interview mi ńgbà yẹn nígbà tí wàá sí lọ sí London máa kí lórúkọ ẹ̀, Clinton, no, Hamilton, ọ̀rẹ́ Hamilton, gbogbo wọn mo ṣàwárí pé they are auto into my case. Ẹ ní ọkọ̀ yóò ní balẹ̀. I'm not following anybody. I follow myself. I follow my God. I follow people I have done good. Kò sẹ́ni tí mi ò speak fún ní orí social media rí, either you are good or bad. Mo ti speak fún àfáàrí, mo speak fún àwọn pastors, mo speak fún àwọn politicians, mo speak fún PDP. Wọn gbogbo kọ́lá ló padà fi di sú mi, wọ́n padà ṣèkà fún mi. Mo speak nígbà tí mo gbé advert jáde fún aṣáájú, nígbà tó máa di January, wọ́n sùn mí ní November. Nígbà tó máa di January 1st, wọ́n máa sọ fún mi nígbà náà, níta máa ṣe fún ẹ, ẹ sábà máa jáde wá, níta máa ṣe fún ẹ, ò ní bọ́nú ẹ̀ láéláé. Bẹ́ẹ̀ náà nígbà tí mo lọ Nàìjíríà, níta máa ṣe fún ẹ, ó máa ní stroke ni. Kí ni mo ṣe fún yín? Ẹ ní jèrè tọmọtọmọ, gbogbo yín ẹ ní jèrè tọmọtọmọ. Ọwọ́ yín, èmi náà máa sùkúrò sáyé yín. Má sọ fún mi ṣe ń sunkún lọ́rùn tí máa ń gbàdúrà fọlọ́run, ẹ máa rí Ọlọ́run ò ní dá sí. Ọlọ́run ti wà lórí ọ̀rọ̀ mi, ó dẹ̀ ti dá sí. Ògbèjà kẹrù òbò níjọ́ máa gbèjà gbèjà. Ó ti January, wọ́n pa bàbá mi kó tó bá yẹ nígbà tí màá sọ ọtí tójò bá rọ̀, iná àwọn ò ní rọ̀. Tójò bá ti rọ̀ ìyẹn wípé nígbà tí bá ti sunkún. Èyí tó pè ní Àbíkẹ́ olórí jákìtì jákìtì ló lóun fẹ́ fẹ́ ọba. Ẹ lè rẹ́ anybody fẹ́ gbogbo nǹkan náà máa dàbí àdàbí pé mo ṣe àwọn pípò yìí ní ìṣe wọn. Wọ́n jẹ́ pé wọ́n jata, mo ṣe burú dáadáa fún wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ láti dògún torí pé láìkìkà ẹ̀ ń ṣe terrorism. Gbogbo yín pátá terrorist yín, kò sẹ́ńtọ́ ẹ bá sọ pé platform yìí kò ní grow jù báyìí lọ. Bí mo ń dárúkọ ẹ, wọ́n pa èèyàn. Bẹ́ẹ̀ ni mo fi mo tìjì fún nǹkan tí mo ṣe fún orílẹ̀-èdè mi. Ìyẹn wọn ni ìwọ ló ń bú wa ń sìn, ìwọ ló ń ṣépè ilé ẹ̀lọ́jọ́ tí wọ́n ilé ẹ̀lọ́jọ́ tí máa dáhùn lẹ́nu mẹ́ta. Wọ́n ti sọ fúnra wọn, wọ́n ṣe fẹ́ pa bàbá wọn mi, wọ́n ṣe pa báyìí. Gbogbo wọn tó wà ní fracas pátá ni wọ́n fi òkú ẹ̀ṣẹ̀ lẹ́yà. Ẹni tí èèyàn ọmọ yóò ní pé sí ní ọwọ́ lọ́jọ́ alẹ́ máa ṣòfò ní ẹni orí dá gbogbo yín, gbogbo ọmọ yín olórí aṣọ yín máa fàyà paraparaparapara. Olórí aṣọ yín, gbogbo yín, àti pásọ àti pásọ àti babaláwo àti babaláwo àti gbogbo àfa àti gbogbo àfa, gbogbo àti pọlísì àti babaláwo àti bọ́ọ̀sì ẹlẹ́dà sẹ̀lẹ̀ tó gbógun tì mí. Gbọ́ngbọ́n ìlòkè òkè gbọ̀ngbọ̀n ẹni bá sọ nígbà àpáta, èmi tí àpáta, èmi dẹ ẹ máa fọ́ sọnù. Ó ní tòótọ́ àkógun tiẹ̀ nínú ayé Bọ́lá Fọláṣadé, onítújú àwọn tíṣẹ́ wọn yìí fine. Ó ní ogun náà kì í ṣe tiẹ̀ Ṣadé. Ó ní èmi, ó ní èmi ni mo ní ogun náà. Ó ní má bẹ̀rù, má fòyà, I will fight for you, hold your peace. Ìwọ kan máa continue láti máa bá mi sọ̀rọ̀. Ìtọ́nà ọmọdé ẹni tó máa ṣe náà ní kí say no to killing and terrorism is by God also. Kì í ṣe pé kí n bá jókòó lójoojúmọ́ kí n bá sọ pé Bible say this, I quote Bible too, and I'm doing what is right. You torture me, you think I'm going to follow bullshit? You think I'm going to bow for bullshit? You think I'm going to kiss the dirty ass? Ìgbà tí mo kọ́kọ́ rí tí mo support Alhaji Dangote, because wọ́n create job opportunity and I love people. Tí mi ò bá jẹ́ mẹ́, tí mi ò bá jẹ́ mẹ́ náà, but gbogbo tó bá ṣe yẹn, oore tó bá ṣe yẹn náà, it is meaningless. Ẹni tá bá dẹ̀ ti ṣoore fún náà, tó bá tí ò bá gbà, tá bá ṣe burúkú fún náà, kò sí nǹkan tó fi ṣe yẹn. Ilẹ̀ ibi tó wà yẹn, mo lè sọ dáadáa authoritatively pé níbi tí refinery Dangote wà, kò tí ì sí refinery mẹ́. Wọ́n detect àwọn a lot of things mẹ́. Bàbá ọmọ mi, báǹkì kékeré tó wà mẹ́, bàbá ọmọ mi ní first manager tó wà mẹ́ nígbà tí Èkó báǹkì wà. And gbogbo àwọn baálẹ̀ tó dẹ̀ wà níbẹ̀ yẹn títí dé Sólú lọ́hùn, títí dé gbogbo àwọn tá a máa fi dé ọ̀nà tá a máa tún gba sásàì lọ sí ọ̀nà òpin.
I sell a lot of car for them there. I know the place. Ìgbà tí mo débẹ̀ yẹn ní adé àjòjì mẹ́ ní a lot of ilẹ̀ lára síbẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ wa. Táàtì ẹ̀mọ́ tó máa sọ pé tí bá bèèrè lọ́wọ́ wọn ní àwọn alágbára ló gbà, àwọn alágbára wo ló gbà bẹ̀? Wọ́n máa tì ní sájò, wọ́n máa báyé yín jẹ́. Wọ́n dẹ̀ máa sọ pé kẹ́ máa rẹ́rìn, kẹ́ máa embrace àwọn èèyàn. Mi embrace anybody tó bá ti báyé, tó ṣèkà fún mi, tó dẹ̀ ṣèkà fún ọmọ mi, because ẹni tó bá fẹ́ kó live, tó fẹ́ kí ìrìn ẹ̀, tí ò fẹ́ kí ìrìn ẹ̀ parẹ́, tó bá attack ẹ̀ tó sọ̀rọ̀ lẹ́yìn tẹ́ bá jagun akọ̀tì ẹ̀dúró, tó bá dé stage kan wọ́n tẹ́ tó bá ti ń bá ìjà continuously, ó fẹ́ pa ìran rẹ̀ nì. Tó dẹ̀ mọ̀ pé wọ́n pọ̀ jù ẹ lọ, tí gbogbo ilẹ̀ dáwọ́, gbogbo ẹni dáwọ́ ogun tì mí, ogun máa gbé yín mi, ogun tó jọjọ́ ní máa gbé yín mi. Ẹlẹ́dàá tó da ayé àti ọ̀run, olórí ogun gangan fúnra rẹ̀, the mighty warrior, the great in battle, will slay all of you. Tẹ́ gbé ogun tì mí, tẹ́ ẹ̀dẹ̀ dúró ogun, ogun máa gbé yín mi. Ẹni bá tún dóògùn lára mi máa ṣe òfò tọmọtọmọ. Ọmọ ẹ máa yọ sọnù, ọmọ máa bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Bí dédé ṣe bọ́ sọnù lọ́wọ́ àwọn tó bí, tó fìyà sílẹ̀ sáyé, tó fi bàbá sílẹ̀ sáyé lọ, gbogbo ọmọ yín máa fi yín sílẹ̀ sáyé lọ. Ẹ sọ mílẹ̀. Wọ́n máa ló ṣépè fún ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ kọ́ lè ní kẹ́kẹ́ ṣèkà fún ni. Tí mi bá ní olùgbèjà, olùgbèjà mi lọ́lọ́run náà, and I have my mouth and I speak for myself. Àbọ̀ ọmọ mi kọ́ ọmọ tẹ́ ń disturb láti jẹ́ kí n ṣe ọmọ ni. Ẹ máa máa rẹ́rìn abẹ́ sí mi. Mo ń ṣépè fún yín pé mo ń gbàdúrà fún ọmọ tá mi. Bíbélì ní ká gbàdúrà fún wọn. Àdúrà mo gbà? Wọ́n ṣe fẹ́ kórí fún mi, Olúwa jẹ́ orí bẹ́ẹ̀ fún wọn. Gbogbo tó ń ṣe fún mi, Ọlọ́run mi san padà fún wọn. Ẹni fẹ́ kí n ṣòfò, Olúwa jẹ́ kó ṣòfò. Ẹni sọ mí di bí mo ṣe tó sọ pé ó fẹ́ rí mi nídà kí ni ìdàkudà, Olúwa jó dídàkudà tọwọ́tọwọ́, táyà táyà tẹ́bí tara. Má dọ̀wọ́ tó bá gbógun yẹn dání, má dọ̀wọ́ lára mi tó bá fẹ́ kúkú ẹlẹ́kejì, torí wọ́n máa fi ayé ẹ̀kọ́ máa bàjẹ́ ni. Don't come for me. Má dọ̀wọ́ lára mi tó bá ti dọ̀wọ́ lára mi, wọ́n máa ogun tó ogun máa yabo ilé ẹ. Ìwọ tó ti ṣe rí, omoye tó sọnù. Má gbógun tì mí, mi gbógun tì yàn. Iṣẹ́ tọ́lọ́run mi mò ń ṣe ní ìyọdẹ ó. Mo gbà fún kádàrá ni. Aláàrú mi tó rọra rìn lọ, mo gbọ́n jẹun tó dẹrù lé lórí kádàrá mo gbà.
Elevate your trading experience. Zero trading fees.
Wàá wà Nàìjíríà báyìí, wọ́n máa ní níṣẹ́ ìkọ́ tó fẹ́, wọ́n ti máa ní kó gba gbogbo nǹkan wẹ̀ ni. Wọ́n máa dẹ́rù bá gbogbo àwọn eléyìí. Bí wọ́n tiẹ̀ fi mí sílẹ̀ láti jọ ẹ̀, má ti tún move on, má ti get up, má ti move to dinner. Wọ́n fẹ́ mẹ́ a máa fẹ́ sẹ́yìn ni. Àyè tó pé ó gbà fún àwọn kan, ta ni mo fẹ́ gbà fún? Ta ni mo fẹ́ gbà fún? Mi ìgbẹ́ fún wèrè, ìgbà fẹ́ anybody tó bá ti ṣe burúkú, tó ń ṣe òru, tó ń ṣòṣì. Lizzy Anjorin, sórí fídíò yẹn bí tó sọ pé ó fẹ́ fi èmi àtọmọ mi ṣe ètùtù ayé tá a bá dé sí Nàìjíríà, tẹ́ ń pa èèyàn lójúkorojú táwọn kan máa support yín. You are going to ever expire. Wọ́n máa ṣe nǹkan burúkú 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 yẹn, wọ́n lè máa believe pé àwọn ṣe náà ni, kò sẹ́ni tó máa mú wọn. Wọ́n bọ̀ mí ti dé o.
Wàá ṣe dáadáa báyìí fún ẹnìkan nínú wọn gbà yẹn tó ń tọ́ṣọ̀ mi nígbà tí mo wà kó bẹ̀. Wọ́n ní kí n kúkú rọ́jú kí n pokùnso. Gbogbo ilẹ̀ máa pokùnso, gbogbo ẹni tó fi okùn síso, tó fi poison mi, tó fi suicide, tó fi lọ̀ mí, gbogbo ilẹ̀ máa pokùnso, tó máa dé báyìí, tẹ́ máa pokùnso máa dé báyìí.
Spirit mi ò sí.
Èmi fẹ́ lè ṣe lọ, mo tún máa padà wá. Ẹni bá ní má dé ní mi dé bá. Bye for now.
Yes. Yeah, ẹ wo, ẹ má bínú, ẹ jẹ́ round up, customer wà bí. So mi ò ní lè rojọ́ púpọ̀ mọ́ because mo fẹ́ attend sáwọn customer. So ẹ wá ra ohun tá à ń tà. Ọlábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ kó dòdìdí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òsì kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ àti wíwíwíwí àti kékékékéké láti ìgbà yìí kọ́ ló ń jẹ́ kí ìyàwó èèyàn wá sí. Ẹ wá ra aṣọ ọdún wà ń tà, ẹ wá ra aṣọ títí yín náà, ẹ wá ra African food, ẹ wá ra gbogbo táǹtà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ dẹ̀ tẹ notification bell, kẹ́ dẹ̀ bá wa like ètò yìí, kẹ́ dẹ̀ bá mi comment sí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Kẹ́ dẹ̀ bá mi share wọ gbòòrò ayé o. Ojú òní tí yẹn nínú ìkọ̀ṣáyé yín. Ire o,